16 la bá níbẹ̀ bíbí la ibi yẹn rìn bímọ mẹ́rin.
Yéé, ẹsẹ̀ mi o. Bòdó ìkìlẹ̀ wa ohun ọ̀tẹ́ fi ṣe báyìí.
Kí ló ṣẹlẹ̀? Ah! Kí ló dé?
Ọ̀kadà ni o.
Ah! Kí ló ṣẹlẹ̀?
Ọ̀kadà ló jọ mi mọ́lẹ̀ o.
Ọ̀kadà báwo? Kí ló dé? Báwo lè ṣe ṣe?
Kò yé mi, kò yé mi, kò yé mi rárá.
Mo mọ̀ pé ò lè mọ̀mọ̀ fi ìmọ̀mọ̀ ìmọ̀mọ̀ fi yẹn lẹ̀ sìn. Báwo ló ṣe ṣe tó fi gbé ṣubú? Ẹ máa sáré burúkú lójú títì, wọ́n dẹ̀ máa sọ fún yẹn, kì í gbọ́. Pẹ̀lẹ́jẹ̀, rọra dìde, rọra dìde, fi ráìsì lẹ̀, fi ráìsì lẹ̀, rọra dìde. Yéè! Gẹ̀lẹ́, fi ráìsì lẹ̀, mélòó ni ráìsì inú tó ṣẹlẹ̀? Òkè, ṣé kò sáṣe tó ṣe ẹ́? Ìwọ wo, wọ́n máa sọ fún yín pé kẹ́ ẹ rọra máa sáré, ẹ máa ṣe fò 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 káàkiri l'express. Òun ló gbé ẹni ẹlẹ́ni ṣubú yẹn. Wá dúró beauty, ó fẹ́ bà beauty jẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Tí skin ẹ̀ bá lọ sí mọ́lẹ̀ ń sìn, kí la fẹ́ sọ? Ṣé kò affect body ẹ? Ẹ̀yìn ẹ̀ ń kọ́, ìdí ẹ̀ ń kọ́, ẹsẹ̀ ẹnìkan ló affect. Ẹ̀yin ọlọ́kadà yẹn, máa rọra o, ẹ máa rọra o. Eré burúkú ló máa sá kó lè jóun lẹ́ẹ̀kó tún lọ gbẹ́ lómi. Ẹ́ fi ráìsì ló ń ta ráìsì, ibo ló ń lọ?
Ẹ́stéètì kan mẹ́rin náà ni.
Ẹsẹ̀ ìdánwò, wọlé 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 wọlé, jẹ́ǹgbẹ́. Ẹ wo nìyẹn sìn ẹni ẹlẹ́ni. Pẹ̀lẹ́ dẹ̀ wo, jẹ́ kí n mú ẹ wọ. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ní ṣáà ọ̀rá, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, nítorí ṣo ní díọ̀tì yẹn ṣá bá mi dúró bẹ́ẹ̀ hàn, ó máa ti lock láti inú yẹn ni. Ṣó ti yẹ? Ó yá, ṣí bẹ́ẹ̀ fúnra ẹ̀ ṣí. Ó rí sí náà, ó yá, ṣí bẹ́ẹ̀, ó ti rí sí orí ẹ̀ pé wọlé. Ẹ́ oníranù nìyí.
Ṣó mọ̀ pé mo love ẹ?
Yes, of course.
Mi dẹ̀ ní fẹ́ kó disappoint.
Ẹ gbà mí, mo dáná. Yéè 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 yéè! Ah, Níníọlá, are you sick? Níníọlá, mi ò sọ fún ẹ pé mi ò fẹ́ rí ẹ pẹ̀lú bọ́ọ̀yì mọ́. Ṣé mi ò sọ pé mi ò fẹ́ rí ẹ pẹ̀lú bọ́ọ̀yì mọ́? Ìwọ bọ̀bọ̀ yìí, kí ló ń ṣe pẹ̀lú ọmọ mi? Àbò lórí burúkú ni mo tún sọ̀rọ̀, ó tún fọwọ́ kọ́jú ẹbí ìbàdí. Ha! Yé yé yé! Wàá ti ṣe nǹkan pẹ̀lú ọmọ ìyá mi? No! Ah! Wàá ti mọ kọ́lọ̀ pàǹtì àbí? Ah! Wo bí màá ṣù ẹ̀, màá ṣù ẹ̀, màá jẹ́ kó mọ bí mo ṣe jẹ́. Mi ti ẹ tún wá jọ sọ̀rọ̀ ní express lexpress tó jẹ́ pé lòmí àmọ́ wa mọ́tò tí ò ní mọ mọ́tò wà á kọ̀ kílẹ̀ ẹ̀yìn méjèèjì la tó bá tiẹ̀ pàwọ́ ṣe mọ́ bẹ́tà á tún pọ̀ mọ́ mi mọ́ ẹ, kò sí wàhálà. Tó bá bí ìwọ dà, tó bá bí ẹ dá, tó jẹ́ pé ìyá ẹ ló bí ẹ, jẹ́ kó tó 10 minutes kí n tó bẹ́ẹ̀ lé, jẹ́ kó tó 10 minutes kí n tó rí ẹ lé wà kí ni. Ok, má wọrí o, ṣó ti yẹ? Ṣé bí wọ́n ni àbí ṣé bí wọ́n ni? Ok.
Bá a bá rọ́ lọ́rọ̀ ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ làádà dábàá kan Ọ̀rúnmìlà bàbá bẹ́ẹ̀ lẹ́yẹ múlẹ̀ lágbẹ̀dẹ. Máa bá yín múlẹ̀ ẹlẹ́yẹ, máa bá yín múlẹ̀ lẹ́yẹ, máa bá yín múlẹ̀ ẹ má dà mí o, máa bá yín múlẹ̀ lẹ́yẹ.
Ìtàkùn lóbìnrin pàwọlẹ̀ ogun ayé.
Ó ti pé 6 báyìí, ó ń pè lọ díẹ̀díẹ̀ náà ni lẹ́yìn ẹgbà o. Mo lè tọ́jú kínní sí o.
Baby, baby. Má bínú, mo fẹ́ sáré sọ fún àwọn people pé má bá wọn sìn. Pátá ẹ̀kan yẹn tá a ti ń ṣe gbogbo fàájì yẹn náà ti ń dà mí láàmú. Ah, ok. Ṣé orí tó bá máa dàdé kò dìgbà tó bá tóbi, tàbí kan sọ wípé "Mm-mm, orí tó fẹ́ dádé yìí orí fine." Kò dìgbà yẹn. Èèyàn máa ń mú orí adé wá látọ̀run ni. Bí gbogbo nǹkan ti yàtọ̀ sí tó jẹ́ pé tóbi bá yàn, wọ́n lè tójú ẹ̀ délẹ̀, wọ́n á ní kò yàn mọ́. Kò sí ní tọ́hún lè ṣe láyé ìsìn. Àmọ́ wọ orí ọlà ló mú wá látọ̀run, orí ajé ló mú wá látọ̀run, orí ìbùkún òun lórí ẹ̀. Ohun tá à ń sọ rèé, àbó nǹkan là ń sọ yìí. Orin lọ́rin bọ̀, ó dẹ̀ pàdé mi. Gbogbo ohun tí mo fẹ́ òun ló fún mi. Ó bá mi ṣeré, gbogbo ara mi dẹ̀ wálẹ̀ wọ́ọ̀. Ẹ́ o tí mi ń sọ fún ìyàwó mi lérè o, gbogbo ariwo tí wọ́n máa pa ni pé fún mi ní ₦10 million, fún mi ní ₦5 million, fún mi ní gbá, fún mi láwo. Ohun tí mo dẹ̀ fẹ́ kò ń ṣe fún mi. Ohun tí mo ti béèrè lọ́wọ́ ìyàwó mi láti jọ́ ẹ̀ tí mi ò lè kúrò lé, ó ní wọ́n fún mi láàárín ìṣẹ́jú 10 bí. Ó máa dúró eré tó ṣe fún mi ń bí. Jọ tọ́kadà ò bá wá gbé ẹ ṣubú ńkọ́, tó kàn dá pé tó dá wà tí ò ṣe pé bóyá nǹkan kan ṣe ẹ́, adúrú eré wo ló wá ṣe fún mi náà? Màá wá ṣe orúkọ mi pè wo pẹ̀lú tó ṣe fún mi, inú mi dùn, ara mi dẹ̀ balẹ̀. So tayọ̀tayọ̀ ni mo fẹ́ fi sọ fún ẹ pé gbogbo nǹkan tó bá béèrè, sọ fún mi. Anywhere tó bá fẹ́ travel, wọ́n káàkiri ní gbogbo àgbáyé, around the world, ìwọ kan sọ fún mi. Germany, UK, US, Paris, ìwọ kan sọ mi tó fẹ́ lọ fún mi. Mo ready láti fún ẹ lówó ẹ, mo ready láti sponsor ẹ lọ síbẹ̀ lọ lóṣù kan, kémi náà wá bẹ́ẹ̀ later.
Ẹ wo, èmi ló yẹ kí n máa béèrè pé kí lè fẹ́, torí mo really appreciate nǹkan tẹ́ ṣe fún mi. Ẹ̀yin tẹ́ mú mi kúrò níbi tí ọ̀kadà ti gbé mi ṣubú, tẹ́ gbé mi wá sí ibi báyìí tí mo tún wá gbádùn ara mi dáadáa. Bàbá mi ò fẹ́ nǹkan kan.
Ó máa fẹ́ nǹkan, a máa fún ẹ ní nǹkan, ó máa gba nǹkan mọ́ra. Ò fẹ́ nǹkan báwo? Ìwọ fìyẹn lẹ̀ o, ìyẹn òun ṣe problem wo. Èmi ni mo tiẹ̀ ń prolong ẹ̀ ju bó ṣe yẹ lọ. Tí mi ò bá gbé ẹ kúrò níbi tọ́kadà ti gbé ẹ, ṣé o mọ̀ pé ẹni tó lójú bíi tèmi máa gbé ẹ? Ó kàn lè má mọ iye tó tèmi ni, torí orí adé ló gbé wá sọ́dọ̀ tèmi. Ó dẹ̀ di dandan kí n ṣe é bí ọba. Wo, send account number ẹ, jẹ́ kí n forward ₦10 million. Máa kàn transfer ₦10 million sínú account ẹ̀ ń sìn. 10 million máa kàn transfer yìí nísinsìnyí.
Àní kẹ́ má worry sẹ́, ẹ má worry, mi ì fẹ́ nǹkan kan, mi ì fẹ́ anything, I'm fine.
Mo mọ ohun tó ṣe ẹ́, mo mọ ohun tó ṣe ẹ́. Wọ́n ti máa ń bẹ dápàrà jù. N lè sọ 10 million yẹn, àyà ẹ̀ já. Òrírú ẹ̀ rí, ó fọ́ ẹ̀. Má worry. Ohun tó ń ṣe mí gangan ni pé mo fẹ́ sọ ẹ́ di ńlá. Bí mo ṣe ń rí ẹ, ẹwà àti gbogbo nǹkan tó wà lára ẹ, kò sí tí òun mi bẹ́ẹ̀. Mo wá fẹ́ mú ẹ kúrò nínú ẹrọ̀fọ̀, mo fẹ́ gbé ẹ sípò ọba tó máa fi kú láyé ẹ. Ò ní gun ọ̀kadà mọ́ dépò tí ọ̀kadà máa gbé ẹ ṣubú. Má worry, mo fẹ́ fún ẹ ní nǹkan níjọ́. Wo, send ẹ̀ sí mi, send ẹ̀ sí mi jẹ́ ó dà máa fún ẹ 20 million.
Mi ì fẹ́ nǹkan kan sí i, mi ì fẹ́ anything.
Máa fún ẹ 25, máa fún ẹ 30. Má bínú jọ.
Ah, mi ò bínú.
Mo ti rí ìgbà time ẹ, àbí?
Not really. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi náà mò ń ṣeré lọ tẹ́lẹ̀ tẹ́ fi pick mi lẹ́ẹ̀kan yẹn.
Ah, ok. Ó wá dàbẹ̀ ni wípé òun wá eré lọ, ó pàdé iyì lọ́nà.
Bẹ́ẹ̀ ni sá.
No, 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 no. Pé o gbọ́dọ̀ tó ẹ jẹ, mo rí lè gbádùn ẹ gan. Most especially style tó lu gbẹ̀yìn yẹn.
Oh.
Ah.
Mi ò dẹ̀ mọ̀ pé máa like ẹ o.
Ah. Irun àárẹ̀ orí mi dìde.
Ẹ̀ẹ́.
Tí n bá ṣe fún ẹ, ó ti change di white.
Mi ò dẹ̀ tí ì ṣe nǹkan kan.
Really?
Tẹ́ bá gbà mí láàyè. Ah.
Gbogbo àwọn eré ìta ló wá fi jọ.
Ẹ wò.
Ta ló fi jọ ni mo mí?
Bóyá ká ní mọ́mì.
Ìyá ẹ ló fi eré yẹn jẹ o.
Mi máa pẹ́ lọ́dọ̀ dáadé mọ́ ìwà ń bẹ̀.
Ẹ nà.
Ẹ ó máa jára àwọn nǹkan yẹn nítorí ò lè máa ṣerú eré ìfọkùnrin kọkùnrin fi ẹ́ lẹ̀. Àgàgà ìgbà tó bọ́ síwájú yẹn tó bẹ̀rẹ̀ sí ní jókòó bẹ́ẹ̀ ni pé ibi tó fẹ́ jókòó lé spring ẹ̀ ti já. Àwọn ní kiri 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 jẹ kiri.
Ẹ stop.
Ọmọ ni èmi lè stop. Ṣé orúkọ ẹ̀ yìí Fúnmiláyọ̀ Adéríbigbé, ṣé ó tálè mọ́ báǹkì àbí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, orúkọ mi.
Oh, that's good. Ah, sórí tí ọmọ bá ṣeré tó bá wùyàn lórí, orí máa ń yá wa. Ó máa ń dàbí mo dàbí eégún tó máa ń dẹ̀kú borí. Irú yín máa ń dàbí atọ́kùn tó ti yẹ ń sìn. So ibo níbi tí ò ń gbé gangan gangan?
Oh, 500,000.
Èló ni 500,000?
Ṣé mo lára ni?
Oh,
Ah, ẹ ṣé.
Mo lè fún ẹ 5 million.
Ah, máa ṣeré fún yín pa, máa gbé yín débi tẹ́ẹ̀dẹ̀ rí. Ah, inú mi kan tán.
Ọlọ́run, Ọlọ́run.
Yìí máa paint ìgboro ní red.
Ṣé o mọ tó ṣẹlẹ̀ ń sìn? Ṣé o mọ tó ṣẹlẹ̀? Ṣé o mọ tó ṣẹlẹ̀? Ah, mo fẹ́ travel, mo ń lọ sí UK.
Lọ́jọ́ wo?
Mo ń lọ lọ́tùnla. Ẹ wò yẹn ni mi ò fi ní lè pè ẹ́ padà pé bí ká tó sáré dọ́gbọ́n ṣèmí tó ti yẹ ẹ́.
Ṣé wàá lé mi ni?
Mi ò lé e.
Ẹ jẹ́ kí n sáré fún yín lọ́gàá at the top. Àfi yẹn ṣe for the road.
Ọ̀rẹ́ dọ́gì ni ẹ má wọrí, ọmọ tó ṣẹlẹ̀. Àwọn ọ̀rẹ́ mi wà ta tí mo fẹ́ bá ṣe meeting pẹ̀lú ẹ. So màá ní kó máa lọ sí.
But mo gbọ́dọ̀ rí kẹ́ tó travel, ìgbà ọ̀la máa ríra?
No, ọ̀túnla ni mò ń lọ, ò ní lè rí mi. O ò ní fẹ́ rí. Ó máa wù Ó máa wù ọ́ kó rí mi bọ̀, o ò lè rí mi.
Ẹ jẹ́ kí n wá lálẹ́. Ẹ ṣáà pè mí very soon.
Kò sí wàhálà, ikú ò ní pa ìyá ẹ̀.
Àmín.
Mọ́mí ẹ̀ tó jọ, ikú ò ní pa.
Àmín, ẹ̀yin náà pẹ́ fún mi.
Okay,
Ọlọ́mọ ẹ kìlọ̀ fọ́mọ yín ó káwa gan máa ṣọ́ra wa òdélé. Ká má torí owó sọ ẹ̀mí nù, a ò ní ríkú ọmọ.
Ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ló lóun lọ. Wọ́n bọ́ fún mi, wọ́n sílẹ̀, wọ́n bọ́ fún mi, wọ́n gbà sọnù lọ́wọ́ bí Ọlọ́run o.
Ẹ wò ìyá fún mi, tàbẹ́ni tó bá sọ pé nǹkan tó ṣẹlẹ̀ yóò dùn ẹni kò náà mú tiẹ̀ kó lò pa ẹ tẹ̀ mọ́ra. Ẹni tó ti kú ti kú. Àdúrà tá a máa gbà lẹ́ni pé àwa tá a wà láyé ká túbọ̀ dàgbà ká dògbó. Ẹ pẹ̀lẹ́, ẹ jọ̀ọ́ tó lọ́hùn. Àròkàn àròkàn báyìí ní máa ń mẹ́kọ́ àsundà wá. Ẹ má yẹ kí nǹkan mi tó dá nǹkan mi sí yín lára.
Mọ́mi wa, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Bíbélì náà wípé ipòkípò tá a bá wà,
Ká máa dúpẹ́ ni.
Àti wípé gbogbo ohun tí Ọlọ́run bá ṣe dáradára ni. Lójú tiwa ó lè jọ ibi, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run èrè ni. Àti pé bí àwọn ènìyàn dẹ̀ ṣe wà, á dàbí ẹ̀dìẹ lọ́wọ́ Ọlọ́run ni tó kó sínú àgò. Ìgbàkigbà tó bá wọ Ọlọ́run ló lè ṣe nǹkan tó bá wù pẹ̀lú wa. Bíbélì dẹ̀ wípé ènìyàn tàbí inú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni, ó jáde bí ìtànná ewéko, a sì ké lulẹ̀, ibùjókòó rẹ̀ kò sí mọ́. Mọ́mí wa, máa fẹ́ kẹ́ ní àtẹ̀mọ́ra. Ṣẹ gbọ́, ẹ má.
Sùúrù gbígbóná. Olúwa fún mi láyọ̀.
Kí ló dé tó lóò fẹ́ nǹkan? Ó máa fẹ́ nǹkan o. Ó ṣe ní fẹ́ nǹkan. Má lagídí o. Má lagídí o. Àjọ ń sọ pé a máa fẹ́ra sílé, a máa fẹ́ra sílé, mi dẹ̀ ní máa fún ẹ ní nǹkan, o dẹ̀ ń ṣe bó ṣe ń ṣe.
Má làgídí o, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé òun fọ́ọ̀mù fún mi ni?
Mi fún mi kò fẹ́ nǹkan kan ni. Ṣe rí ti fífẹ́ yẹn, jẹ́ ká sọ̀rọ̀ nípa yẹn. Ṣùgbọ́n fẹ́ fún mi ní nǹkan kan. Mi fẹ́.
Èmi ò láìkí ọ̀dún lágídí báyìí o, o ti fẹ́ lágídí jù o. Ó dà, mọ́tò tí mo gbé wá wà ń ta, jíìpù tí mo gbé wá wà ń ta, ṣé kí n fún ẹ ní kọ́kọ́rọ́ ẹ̀ kó kúkú máa gbé lọ àbí báwo? Ṣé kí n fún ẹ ní kọ́kọ́rọ́ jíìpù mọ́ ẹ?
Ẹ ti ń bínú.
Mo ti bínú gidi ni, ó dàbí ẹni pé mo fẹ́ rú sí wọ́n tí mo fẹ́ fẹ́ sílé. Báwo ni mo ṣe máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó máa gbọ́nu lé? Ọ̀nà wo ni máa fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó máa gbọ́nu lé? Ó dà, mo fi Ọlọ́run bẹ́ẹ̀, mo fi gbogbo nǹkan tó ní àti gbogbo nǹkan tó máa jẹ́ mo fi bẹ́ẹ̀ ni. Gba nǹkan lọ́wọ́ mi. Wọ́n jẹ́ kí n jẹ́ yóò jẹ́ kí èmi jẹ́wọ́ fún ẹ, jẹ́ n jẹ́wọ́ fún ẹ. Mi ò lè báyàn lájọṣepọ̀ bí mo ṣe bẹ́ẹ̀ lájọṣepọ̀ yìí kí n má compensate ẹ̀. Wọ́n ti dídì sọ fún mi ni pé kò dáa láti kékeré, ó máa ń dàbẹ̀ ni pé èèyàn yan obìnrin jẹ ni. Kò yẹ sí mi ìdẹ mọ́rú ẹlẹ́ ìwọ fúnra rẹ lè má mọ̀rú ẹlẹ́dàá tó gbé sórí. Ó dẹ̀ lè máa lọ́ọ̀sì kẹ́lẹ́dẹ̀ lọ máa rò wípé bí amòyàn ẹ jẹ ni kó fẹ́ ṣe nǹkan fún mi tí ò nǹkan tí ò dáa kó fẹ́ ṣe fún mi. Jẹ́ kí n fún ẹ jọ.
Ẹ wo, ẹ calm down. Ṣé rí èmi, mo kàn mo like yín ni. Kò yẹ yín kí n fẹ́ yín ló ṣe èmi.
Ṣé kí n sòótọ́ fún ẹ? Èmi ètì ẹ pẹ̀lú bó ṣe ṣe, mi ò lè fẹ́ mọ́, mi ò lè fẹ́ o. Tó bá jẹ́ bẹ́ẹ̀ o, pẹ̀lú bó ṣe ṣe yìí, mo fi nǹkan lè sọ pé kíní kankan òun sọ fún mi pé gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ kíní kan ò fẹ́, ò fẹ́, ò fẹ́, ò fẹ́, ó láìkì mi, ó láìkì mi ni mo fi nǹkan lò ẹ́. Tó bá wọnú lébi tó ṣe bó ṣe wọ́n máa ṣe rè, wọ́n máa ní mò ń fìyà jẹ àbí? Wọ́n sẹ́ẹ̀dì àkànnà bẹ́ẹ̀ kí n fún ẹ ní nǹkan jàre. Ó dà, tó bá gbà wo aago tó wà lọ́wọ́ mi, aago tó wà lọ́wọ́ mi kò sí ni, ó kéré jù á fẹ́ wọ́ ti ₦500,000 gbà.
Kí ló ṣẹlẹ̀ gan-an? Mo ní mi ò fẹ́. Ṣé tipá ni?
O ṣe máa lóòfẹ́, mo fi nǹkan lè olóòfẹ́.
Àfọlábí, iṣu àtẹnumọ́ràn ni Yorùbá sọ pé kì í jóná. Sórí láàrin ọ̀sẹ̀ méjì méjì, o gbọ́dọ̀ máa bá obìnrin mẹ́jọ mẹ́jọ lájọṣepọ̀. Ọ̀rá àdáàbòbò ni wọ́n lérò pé yóò máa kó àwọn yọnu ewu. Ọ̀rá àdáàbòbò ọ̀hún náà lọ́ọ́ máa lò. Tó o bá ti wá lò tán, ọ̀ máa mú bọ̀ lọ́dọ̀ mi ní sóòrú mi tó wà lára rẹ̀ níbi ọwọ́ ọ̀tá òun làwọn òfin kan mọ̀ tá a fi wá ṣe nǹkan tó fẹ́ fún ọ. Àmọ́ o, gbogbo ẹnikẹ́ni tó o bá ti bá ní nǹkan pọ̀ lọ gbọ́dọ̀ máa fún ní nǹkan o.
Ẹ wo ìtẹ̀sọ̀gbẹ̀yìn yẹn, òun ló kéré jù nínú gbogbo nǹkan tẹ́ ti ń sọ. Kò sóbìnrin tí ò nífẹ̀ẹ́ sówó.
Bẹ́ẹ̀.
Kò sóbìnrin tí ò nífẹ̀ẹ́ sẹ́bùn. Bó ṣe lè wù kán dàgbà tó, tó o bá nawọ́ sóbìnrin pé kó gbà, ẹ̀rín ló máa tẹ̀lé.
Bẹ́ẹ̀.
Ẹ fìyẹn lẹ̀. Àbẹ́yìn róbìnrin tí ò nífẹ̀ẹ́ owó, àbí kí lóbìnrin mọ̀?
Kò sí. Owó ni, owó ni.
Àmọ́ èyí tó ń kọ mí lóminú ń bẹ̀ ó ní pé obìnrin mẹ́jọ mẹ́jọ ni màá máa bá lájọṣepọ̀ lọ́sẹ̀ méjì méjì. Ní ètò sọ wípé màá bá obìnrin 16, màá bá wọn lájọṣepọ̀ lóṣù kan.
Ní kí ni fi ṣèyàn?
Máa ru ọrùn mi ò ní jùgò lọ́mọ, máa gbẹ. Ṣé bí ẹ̀jẹ̀ náà là ń lò dànù yẹn?
Ìwọ náà lọ́mọ oògùn ẹ̀jẹ̀ tó mọ̀ lò tó fi mọ dípò ẹ̀jẹ̀ tó ń lò ó.
Màá máa fògùn ẹ̀jẹ̀ dípò ẹ̀jẹ̀ tí mò ń sọnù.
Àbí àmọ́ wàá gbọ́ o, ọjọ́ kọjọ́ tó o bá pàdé ọmọbìnrin tó o fún ní nǹkan tí ó gbà lọ́wọ́ rẹ̀, chai, ohun burúkú ọjà ló ń burúkú kò wé òkè kò ní dẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀.
Ẹ má dẹ́rù bà mí, má dẹ́rù bà mí. Obìnrin wo lẹ́yìn rí tán fún lówó tí ò ní gbà? Kò sóbìnrin ọ̀hún bí gbogbo ayé ìṣètò yìí tán máa fún ní nǹkan tó máa lóun kọ. Tí ìyá ìyá mi bá wà láyé, tán bá fún lówó àgbà. Ẹ jọ ẹ wo ohun tẹ́ ẹ bá fẹ́ kí n kíyèsára sí, tẹ́ ẹ fẹ́ kí ó jẹ́ nǹkan bí èèwọ̀ tẹ́ ẹ fẹ́ kí n súnmọ́ tó yàtọ̀ sí ìtẹ̀sọ yìí ní kẹsọ.
Ó ti parí, ó ti parí. Kò sí èèwọ̀ kankan mọ́ lẹ́yìn eléyìí àbùsẹ̀bùsẹ̀, kò sí nǹkan kan mọ́.
Kí ni ìtumọ̀ yẹn?
Ṣé tipá ni?
Ṣé o fẹ́ kí ẹlẹ́dàá ẹ fìyà jẹ mí torí mo bẹ́ẹ̀ lájọṣepọ̀ ni?
Ẹlẹ́dàá mi ò lè fìyà jẹ torí pé mo láìkẹ́ ní mi.
Ó lè fìyà jẹ mí, mo ní mo fẹ́ fún ẹ ní méjì. Yẹ́! Yẹ́!
Ìgbà mi kẹ́.
Yẹ́! Yẹ́!
Ṣé tipá nìyàn fi ń gbẹ̀bùn ni? Mo ní mi ò gbẹ̀bùn.
Yẹ́! Gbà yẹ́ jọ gbà kan lọ́wọ́ mi,
Ṣé tipá náà fi ń gbà nǹkan?
mo mà lè kú báyìí, mo mà lè kú. Yẹ́! Yẹ́! Ó bà mí lókun àyà, wọ́n jọ gbà lọ́wọ́ mi, mo lè lọ kú báyìí. Yẹ́! Jọ gbà lọ́wọ́, jọ gbà lọ́wọ́ mi. Yẹ́! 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 Ah! Yẹ́! Ah! Gbà lọ́wọ́ mi. Yẹ́! Ah! Ah!
Ọlọ́run máa jà ara rẹ̀ fẹsẹ̀ sí láyé wa. Àmì o. Ẹni orí yọ ó dilé. Ilé kókó. Bíkú bá yẹ lórí ẹni èèyàn ká máa dúpẹ́. Ẹni orí yọ ó dilé. Ilé kókó. Bíkú bá yẹ lórí Ẹni èèyà ká máa dúpẹ́. Àfi kọ́lọ́run ṣọ́ni ni o.
Ọlọ́run mo dúpẹ́ o. Ọlọ́run mo dúpẹ́ tó jẹ́ kẹ́lẹ́dàá mi gbàbọ̀dé o. Ọlọ́run ṣé o tó jẹ́ kí n rìn fẹsẹ̀ sí. Mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ṣé ẹ̀dá mi? Ṣé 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 ẹ̀dá mi?
Wúrà bó bá ro ara lè rè èmi mọ́ tó ṣe ti ṣe rádaràda o.
Ta ni?
Gbajúmọ̀ ẹlẹ́sẹ̀ àrè ni.
Gbajúmọ̀ sálákọ̀wé inú wa.
Alákọ̀wé kí ni? Alákọ̀wé kọ́ ọ̀dọ̀ yín ló ti jẹ́ alákọ̀wé lọ́dọ̀ tèmi òun rádaràda ni kì í ṣe alákọ̀wé kankan.
Ìyàwó alákọ̀wé ni, alákọ̀wé ló lè múra nù mọ́ ẹ̀dá. Kí ló tún ṣe?
Bó o bá rí bó ṣe bọ́lẹ̀ báyìí níṣẹ́ ló sáré wọlé gírígírígírí abẹ́ tí wọ́n ń lé bọ̀.
Kí ló dé? Sójà lè ní.
N tó ṣe gbọ́dọ̀ ju kókó jalè lọ. Àmọ́ ọ̀rọ̀ rẹ̀ ò lè mọ́ rí bẹ́ẹ̀. Ẹni tó yẹ pé ṣe ní ìṣòwò nàbì káàkiri, Ọlọ́run ló mọ tó ti rèé fojú kó, ó rádaràda ni.
Ẹ mọ tó dùn mí, ìyàwó ẹ mọ ń sẹ̀ mí. Ẹ wá lè pè mí kájọ fi ṣẹlẹ́yà.
Èmi ọmọ pọ̀ wà lé ọmọ.
Mọ bẹ́ńlẹ̀ bọ́ndérò mi lọ gbogbo nǹkan bẹ́ẹ̀ mi èfẹ́ kọ́ kọjá mi.
Wo girigiri báyìí, girigiri
gidigidi. Àti tí mo lè mọ.
Ó ti mú mọ́.
Èsì dé.
Wo ibi tí mo lọ gan-an nù, ojú ẹ̀sìn rẹ̀ báyìí ó ti ṣú.
Ìyàwó ẹjọ́ rọ̀.
Yóò pilẹ̀ rọ̀.
Yóò sojú wa.
Lójú wa yóò
Ikú ò ní pa wá. Ṣùgbọ́n ẹ mọ nǹkan kan tí mo fẹ́ kẹ́ mọ̀ ṣe fún mi. Sẹ́ni bí kíní bá ti ń dé tó ṣẹlẹ̀ yàjò yàjò ni mo fẹ́ kẹ́ mọ̀ pè mí. Mo fẹ́ kó mọ̀ sojú mi.
Tó bá ti wà ní.
Akọ wọn pọ̀.
Àwa wí tán, ẹ wá pè lálákọ̀wé.
Ebi ti ẹ̀kọ́wé jẹ́ mọ́mọ́ ju.
Alákọ̀wé bo ni alákọ̀wé kọ́?
Ìyàwó mo jẹ́rìí ẹ̀ rí gbogbo ẹ̀. Ẹ sá mọ̀ pè mí, ẹ mọ̀ pè mí bó bá ti délẹ̀ ẹ pè mí kí yàjò yàjò ní kájọ mọ̀ rí.
Ó ti dá báwọn.
Ó ti dá a mọ̀ sọ.
Kọ́ládé! Kọ́ládé! Kọ́ládé!
Màámi.
Níbo ló ti ń bọ̀?
Ẹ àǹtí náà pè mí pé kí wọ́n bá wọn ti gílóòbù ọ̀nà yàrá wọn bẹ̀rẹ̀ pé náà mo ti ń bọ̀.
Ó lọ sí àti gílóòbù bọ́ọ̀lù yàrá ẹ̀. Ó wá wọ yàrá ẹ̀ lọ. Mo dáràn, mo dáràn. Ìwọ mọ̀ yìí.
Mi tí ì dé yàrá wọn.
Ayé ẹ̀ fẹ́ ta ni. Ayé ẹ̀ fẹ́ ta ni. Ṣé nǹkan kan lágbárí ẹ̀ ṣá? Ṣọ́tẹ̀ ẹ̀ fẹ́ sórí burúkú ni. Ó lọ sínú yàrá yẹn. Wọ́n ìwọ tiẹ̀. Nígbà gbogbo àwọn ìyàwó àdúgbò tó ti gbọ́kọ lọ́wọ́ ẹ̀ tán. Ó yẹ kó mọ́ ọmọ inú ẹ̀ wọnú ilé. Ọmọ tèmi ló wá mú wọnú ilé ọmọ inú ẹ̀. Kó bẹ̀rẹ̀ sí kó wá mú mọ́lẹ̀ bẹ́ẹ̀. Ayé ẹ̀ ti ta owó lórí burúkú yìí. Ó jẹ́ bọ́ta kó lọ́wọ́ bó ṣe máa ṣe ní ayé ẹ̀. Òpònú ayírádà. Ó lè rí kìbọ́nú yàrá. Eléyìí kékeré ìsí wọ. Olórí burúkú oníranù. Onínàbì. Wo tó o bá tún pè ọjọ́ tó bá tún pè ọmọ mi, wàá rí tí màá fojú ẹ̀ rí. Ẹ̀ ṣé ìwọ ọjọ́ níṣẹ́ iná ni? Dá mi lóhùn, ṣé ọjọ́ níṣẹ́ iná? Ó dáa, nìṣó ó lọ báyìí báyìí ni kò ṣe lọ nìṣó.
Kọ́ládé, Kọ́ládé, ìwọ fẹ́ lọ ti gílòbù ọ fẹ́ lọ ti gílòbù yàrá, ọ fẹ́ lọ ti gílòbù nǹkan nínú yàrá yàndágbé.
Orí bẹ́ẹ̀ sá o.
Bó lórí o.
Wọ́n kọ̀ pé pé wọ́n bá wọn ti gílóòbù ọ̀nà nínú yàrá wọn.
Kọ́ládé, dákun gbóná, bójú ẹ bá fọ́ etí ẹ̀ di ni sọ ọmọ rútu tí kíkẹ́ ń panu lè yé ni, ṣàlàyé fún mi. Èmi tí mo jẹ́ àgbàlagbà yìí gan, tí ìbá yìí pé mo mojú mọ mọ́ra, ọmọ ṣáájú sí báyìí ní ọmọ sí báyìí ní ọmọ sí báyìí, ọgbà pọ́n tèmi fi wọlé, èmi máa fẹ́ gbẹ wọlé bí alákàn báyìí ni. Ọmọdé òní ọ̀nà òjò rí ìrí ó pé dáadáa, kó jẹ́ kó rí ìrí kọ́ sọ tí ó gbà fún ọ. Rádaràda à wo ibi ọwọ́ rẹ̀ ó ní ń báwí lọ́wọ́lọ́wọ́, ó tiẹ̀ dá bó ṣe wọlé o.
Kọ́ládé, ibi ló wà. Wò ó, tó bẹ́ẹ̀ kan kórí burúkú rẹ̀, kò tọrọ mo sọ fún ẹ o, ẹ yá bá sọ̀rọ̀ dáadáa.
Ẹ jẹ́ bá sọ̀rọ̀ kó o ṣọ́ra ẹ, kó o má yẹ kó lórí burúkú kan kó kórí burúkú rẹ̀. O tó mo sọ fún ẹ, bóyá àánú ọ̀ nílé bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
Máa wo àbí ọmọ àlè máa ṣe máa dáadáa káàkiri àdúgbò. Wọ́n gbọ́ ní ojú wo àsìkò tó ń mọ̀ pàwọ́ lọ́wọ́ èso ọmọ ẹ̀dẹ́ rẹ̀. Ọmọ àlè. Ọmọ àlè.
So, báwo lẹ ṣe ṣe tí guest fi pa èèyàn sínú hòtẹ́ẹ̀ yín, ó lọ, ẹ̀ dá dúró? No, báwo? No, tell me.
Ẹ sà, àná olóògbé tí à ń sọ̀rọ̀ ń pa wọn yìí, kì í ṣe pé wọ́n ṣẹ̀ ń wá sí hòtẹ́ẹ̀ wa pẹ̀lú àwọn àlejò wọn bí wọ́n ṣe máa ń wá yẹn.
Okay.
Àná kì í gba ọ́dà tẹ́lẹ̀ láti release àwọn àlejò wọn.
Ẹ kí n gba ọ́dà lọ́dọ̀ wọn pé ṣé kẹ́ release àlejò wọn?
Bẹ́ẹ̀ ni sà. Yes.
Beautiful. Ta ló wà ní duty join?
Tolúlọpẹ́ ló wà ní duty.
Receptionist tàbí?
Bẹ́ẹ̀ ni sà.
Níbo ló wà?
Ó wà lótẹ̀.
Màá sọ fún ẹ, ò ní lè lọ lé ni o.
Torí kí nìyẹn?
O fẹ́ mọ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Because you are the manager of that same hotel.
Tí mo bá jẹ́ máníjà mi lè rò tọrọ lẹ́ẹ̀kí parọ́ mọ́ra mi.
Ẹ sórí gbogbo nǹkan tó ń sọ yẹn, iṣẹ́ agbófinró ó yàtọ̀ sí gbogbo nǹkan tó ń sọ yẹn. O ò dẹ̀ ní kọ́ mi ní iṣẹ́ tèmi, ok? O ò lè kúrò níbí báyìí for now, o ti gbọ́? Eps. Hello.
Lórí burúkú. Ṣé kò gbọ́ ni? Kíkẹ́, Kíkẹ́, èyí.
Ah, bàbá, ẹ ra sà.
Ẹ́. Ṣé tí ẹ di ni tí mo kẹlẹ̀ fún látara tó dáhùn?
Ẹ má bínú, mò ń sùn, mi ò gbọ́ ni.
Ò ń sùn láago mélòó? Ah, ìran olòṣì lélẹ́yìí o, ò níṣẹ́ ni. Wọ́n ní òun dáná ní passage tí mo dẹ̀ ní kíṣìn inú léyìí. So ya wèrè ni, o fẹ́ kún lé mọ́ mi lórí ni. Èmi ò ní gbà fún ẹ o. Káníran rẹ kọ́ lérí ni, so mo dáná ní passage pẹ̀lú stófò stófò sí yìí ẹ́ rádaràda. Oyin sọmọ o, oyin sọmọ o. Ẹ wò ó, jẹ́ kí n sọ kí nìkan fún ẹ. Wọ́n tún wá ní tó bá ti wọlé láàárọ̀, wàá tanná títí tí lẹ́ẹ̀fún máa sú ni, wàá tún tanná lóru. Mi ìfaramọ́ o, mò ń sanwó NEPA o, mọ́ dàbí gbèsè o. Tó bá ti tanná ní alẹ́ láago 7, wàá pa láago 7 àárọ̀. Bí bẹ́ẹ̀ kọ́, wàá jáde o, wàá jáde o. O ti gbọ́? Ẹ̀yìn wò ó, lágbára Ọlọ́run, tó bá di ìparí oṣù yìí, màá fowó kówó lé mi o, màá fi owó kówó lé mi o. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó jáde.
Àfi kọ́ ló ń gbà mí o, kó gbà mí o, lọ́wọ́ kí lèèyàn ó ṣe. Àfi kọ́ ló ń gbà wá o.
Gbogbo wa lónìí, a sì gbádùn ara wa dọ́ba. Ọkọ ìyàwó ẹlẹ́sẹ̀ oṣù máa wọlé, obìnrin àbírú, ọkùnrin àbíyè.
Ọ̀rọ̀ ìyàwó ẹlẹ́sẹ̀ sùn. Láfẹ́ ìdò lọ́sàbí àlánú. Ìyàwó ẹlẹ́sẹ̀ ó sùn ìrẹ̀lẹ̀ ọkọ. Ìyàwó ẹlẹ́sẹ̀ ó sùn. Ilé ọkọ Ọ̀rọ̀ tó bá ṣe bí ìjàmbó ti jẹ́ ọ̀ṣọ́kọ̀ òru. Kọ́láwọlé olùfẹ́ sí àmà àwọn kò fi ìjọba lẹ́yìn o. Kíkẹ́ ọkọ rẹ sí yàrá òkò fi kúnlẹ̀ dé o. Sọ pé lóró orí mi ká má ṣe jà o. Wọ́n ló máa dá wa ó dá takọtabo. Nígbà tó ló máa dá wa ó dá takọtabo. Ó ní ká máa bí sí ká sì máa rẹ̀ sí. Ká máa gbádùn lórí ayé o. Ṣùgbọ́n Kọ́láwọlé. Ẹ forí ayọ̀ tí wọlé.
Okùn ayé tá a fi ń dèrà wa láìmọ̀ bá a ṣe ń gbéra wa wọnú ogun, èyí lẹ ó fi mọ̀ o, bá ó ṣe máa ṣọ́ra wa okùn ayé.
Yes, ma.
Níbo ni jewelry box ní purple ló wà?
Ah, ó wà ní wardrobe yìí. Mo drop ẹ̀ síbi corner yẹn lókè.
Left àbí right?
No, right ni ma.
Olúwa mi, Olúwa mi, Olúwa mi, wàhálà ti dé, wàhálà ti dé, ah, nǹkan ti dé.
Kí ló ṣẹlẹ̀?
Olúwa, nǹkan ti bàjẹ́, nǹkan ti bàjẹ́ o, nǹkan ti bàjẹ́ kọjá yìí.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Gbogbo àwọn èèyàn tó wà pàtí ti kú tán o, wọ́n ti kú tán.
Pàtí wo?
Pàtí wa, pàtí wa, pàtí wa.
Ọkọ mi dà?
Ọkọ yín, gbogbo wọn ti kú.
Wọ́n ti ṣe sí, wọ́n ti kú ọ, wọ́n ti kú ọ, ọkọ mi.
Ẹ gbọ́, ọgbọ́n wo lọ ọmọ rí dá sí tó ọmọ rí kíní kó wá kẹ̀tíkẹ̀tí kẹ̀tí báyìí?
Bàbá, ajá mi mú wọn parọ́ mọ́. Màá ní kó fún mi lóúnjẹ àjẹkù, mo fẹ́ lọ gbé fájà mi lé. Ajá mi ń parọ́ mọ́.
Ajá ló ń parọ́ mọ́.
Ajá ni.
Ọ̀kárí yóò dà fún ọ. Ọdọ lójú pé kò séyìí tó dà á lẹ̀ nù gbogbo ẹ̀.
Kò jẹ́ dáalẹ̀. Ojú mi méjèèjì báyìí ni mo fi rí tán fi ń bá mi dà. Ìkankan ọ̀kan lẹ̀ ń bẹ̀.
Wọ́n ń dà fúnra wọn.
Àwọn dà fúnra wọn.
Yóò dà fún ọ, yóò dà fún ọ.
Àṣẹ. Àṣẹ,
Èyí tó bá dà á lẹ̀ sọmọ pé kò wúlò.
Ó yé mi.
Ọ̀kárí yóò yé ọ. Ọ̀kárí ọkú ọmọ sí ọkú tọ gbà èyí wàá gbé kinní ń lọ fáwọn ọmọ jè lọ fún ọnù ilé lọ́hùn.
Ẹ kú jókòó.
Ọ̀kárí o, ọ̀kárí yóò dà fún ọ, o ṣeun. Ọmọdé òun ògùn ní bàbá mi ẹwẹ̀ fọ́ lẹ́.
Bàbá, oúnjẹ àjẹkù náà gbé wọlé lọ láti pàtí.
Oúnjẹ àjẹkù kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ tún fún lówó.
Ẹ ó gbọ́dọ̀ fún lówó. Ọ mọ̀ pé iṣẹ́ takuntakun ni iṣẹ́ tó bá ń ṣe ni yóò gbowó.
Iṣẹ́ kí ló ṣe?
Èmi mọ́ ránṣẹ́.
Irú iṣẹ́ o?
Kò yé wọ ọmọ nǹkan kan. Ṣé wọ́n mọ̀ wípé gbogbo àwọn tó ọmọ rí tí wàá máa tọrọ oúnjẹ lójú agbo, ọmọ wípé àá máa lò wọ́n tá a máa rán wọn ṣẹ́?
Ẹ̀yin rán wọn ṣẹ́, irú iṣẹ́ wo ni?
Bẹ́ẹ̀ ni, oúnjẹ àjẹkù táwọn èèyàn bá ti jẹkù lágbo wọn gbé.
Kí lè máa fi ṣe?
Ajẹnu ògúngún nísọ onísọ òbòjì. Bá a bá ti rán báwọn tí wọ́n bá ti lè gbóúnjẹ ń wá oúnjẹ àjẹkù, bóúnjẹ ń bá ṣiṣẹ́ wá pọ̀ tó, bẹ́ẹ̀ náà la jẹ́ ẹni tá a bá fẹ́ fi ṣiṣẹ́ fún, bẹ́ẹ̀ náà ni ó ṣe pọ̀ tó. Bí bá ti ń kó wá kẹ̀tíkẹ̀tí, bẹ́ẹ̀ náà la máa lò ó. Tó wo onítọ̀ wọ́n máa búrẹ́kẹ́, tí ó máa pọ̀ sí, tí ó máa pọ̀ sí, tí ó máa pọ̀ sí. Ajé dénú. Àfẹnutọ́ bá gbọ́n nú àwọn tí wọ́n jọ oúnjẹ òun lájẹkù tó dànù lójú agbo, tó dà á lẹ́ẹ̀lẹ́, tó fẹsẹ̀ rà á, èyí òun nìkan ni ò wúlò. Àmọ́ bí wọ́n bá fi gbé kúrò lójú agbo tí ó dà á lẹ̀ tí wọ́n gbé déyìn.
Àmọ́ àwọn kan máa ń wà tó yẹ pé tá a bá fún wọn lóúnjẹ yẹn, wọ́n máa jókòó, wọ́n máa jẹ.
Bẹ́ẹ̀ ni, a máa rí bẹ́ẹ̀. Àwọn tẹ́bi ń panu, àwọn èèyàn ò fẹ́ jẹun lásán ni nítumọ̀.
Ó yé mi. Àmọ́ àwọn tó wá jẹ okùn yẹn tó ń fún wọn tó ń fi gbé wáyé, kí ló máa ṣẹlẹ̀ sáwọn?
Nǹkan burúkú ó ṣẹlẹ̀, nǹkan burúkú ó máa jálu nǹkan burúkú fún ọ ni, nǹkan burújà ó sì máa jálu nǹkan burújà, késekése ó rèélu kàṣàkàṣàkàṣàkàṣà ó rèélu késekése. Gbogbo ajé wọn pátápátá ni ó máa yòrò, yóò máa yòrò, yóò máa ìmí tiẹ̀ lè kú tá à ní mọ̀ bí tó bá kú sí. Bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ sì bà tèmi jẹ́.
Èyí ti rí.
Bàbá, á jẹ́ pé ilẹ̀
Oúnjẹ ṣòro jẹ ní pàtí, ọ̀rẹ́ ṣòro ṣe, ká jẹun kù kó dógún, ká fún ní oúnjẹ kó dọ̀rọ̀.
Kí ló dé? Èyí ti rí. Ìbọkọ rẹ lójú oúnjẹ kù tó gbé fáwọn èèyàn.
Ẹ̀rù ayé tó bá ní.
Kí tèmi ti rí.
Irú àlá wo lélẹ̀? Ọlọ́run ẹlẹ́dàá mi, jíjọ́ nǹkan ẹ̀yẹ má má jẹ́ kí lóko èèyàn lọ́rùn o.
Má jẹ́ kí n dòpọ̀ ọ̀sán gan-an. Ẹlẹ́dàá mi.
Àwọn ọmọ ìgbàlódé.
Báwọn ta ẹ wá sà.
Yọ̀mí yọ̀mí.
Yes sir.
Yọ̀mí ayọ̀mẹ̀. Ó tójọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Àwọn sáà gbogbo ẹ̀ sáà ń dán.
Àbí?
Bí a yàn án sálángà.
Ẹgbẹ́ sà. Ẹ wò dáàdi, ó dàbọ̀.
Wá wá wá. Kí ni ẹ̀tẹ̀ nǹkan?
Kí tó ní kíní tí ìyẹn wo nìyẹn?
Owó tí mo bọ́ sọ̀rọ̀ ẹ̀. Ó sì tún tẹnu mọ́ nǹkan.
Dáàdi, mo ti ṣàlàyé fún yín.
Pé
A ní wọn ò sanwó oṣù fún wa. Ẹ wo oṣù tó kọjá, wọn ò fún wa lówó oṣù.
sọ̀ǹgbọ́ sọ̀ǹgbọ́
Èyí tó kọ́kọ́ dé kó tó dé oṣù tó kọjá, a gbowó oṣù lọ, ó ti di oṣù 3 báyìí tán jẹ wá.
It happens. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bọ̀dá mi, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn iléeṣẹ́ wọn yẹn bọ́ ṣe máa ń yàn àwọn òṣìṣẹ́ wọn jẹ́ nìyẹn. Owó oṣù 6 gbà mí wọ́n lè máa san fún wọn.
Àbí?
Nígbà tá a wà ń water corporation bọ́ ṣe máa ń ṣe fún wa nìyẹn. Wọn ò ní fún wa ní sálárì, wọn á dẹ̀ ní ká máa ṣe lọ. Nítorí mú mi fi wẹ́lẹ̀ nìyẹn pé mi ò ṣiṣẹ́ mọ́, wọ́n fẹ́ dá dúró.
ẹ ṣùgbọ́n tó wá dùn èmi ni o. Ẹ pé jẹ́ lówó wọn jẹ́ lówó ni bí wọ́n bá sanwó nǹkan ní ìsìn ẹnìkan ò ní mọ̀ bí wọ́n bá sanwó fún wa.
Ẹ máa mọ̀, Yọ̀mí ò ń sọmọ bẹ́ẹ̀. Ó máa gbé owó wá, bó bá ti ń gbó wá fún yín, á máa gbé wá fún mi náà.
Ó ti tán.
Torí àbúrò bàbá ẹni bàbá ẹni ni.
Báwo ni dandan?
Èmi náà ti di pẹ́ńsánà, wọ́n jẹun.
Ẹ wò ó bàbá. Ṣé rí tí wọ́n bá ṣe kọ́kọ́ fún wa lówó báyìí, ẹ̀yin ni mo máa kọ́kọ́ send owó sí. Tí bá lè ṣe ń send yín, èmi náà tún fún bàbá wọ̀tá náà sí ọ̀dọ̀ wọn.
Àgbẹ̀ ọ̀kárẹ̀ ayẹ̀wò.
Ẹ jẹ́ ìlú wa lọ.
Ọ̀dà.
Aláyọ̀ ni mí, èmi yóò máa yọ̀, bàbá láyọ̀ mi. Àǹtí Kíkẹ́. Ẹ ọ̀gá mi àtàtà, ojú yín rèé. Ẹ pẹ̀lẹ́, ojú tó rí yín gbó. Ẹ pẹ̀lẹ́, kí lẹ wá ṣe ládùúgbò yìí?
Àdúgbò yìí ni mò ń gbé ń sìn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi ì gbọ́ nǹkan tẹ́ ẹ sọ. Àdúgbò yìí lẹ́ ń gbé. Ẹ kí ló ṣẹlẹ̀ gangan? Báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹ ṣàlàyé fún mi. Àìṣe máa máa gbèrú àdúgbò yìí, kí ló dé? Ẹ ṣàlàyé fún mi.
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Bàbá,
Ọ̀gá mi.
kí lẹ̀yin wá rò pé ó fà á àbí kí lẹ lérò pé mo lè ṣe?
Ẹ ṣé olúwa mi, ẹ ṣé mo dúpẹ́. Ìbéèrè tẹ́ béèrè yẹn, ẹ ń tá lè ṣe wà. Ó dẹ̀ jẹ́ pé tẹ́ bá ti lè ṣe báyìí, ọ̀ọ̀ gbogbo ẹ̀ ti yanjú pátápátá, ẹ rọ ọkọ̀ gidi pàápàá fẹ́. Ẹ ṣé ẹ rí, ẹ rẹra yín lẹ̀ pátápátá ni. Gbogbo bẹ́ẹ̀ ṣe tó, ẹ rẹra yín lẹ̀. Ṣé ẹ rí inú ilé bó ṣe tóbi tó yìí, ẹ fi ilé yìí lẹ̀. Ẹ kúrò ní estate, ẹ wá lọ wálé kan, tẹ́ máa rẹ́ǹtì yàrá kan bẹ́ẹ̀. Bẹ̀lẹ́ máa gbé gbogbo àwọn mọ́tò tó wà nínú ọgbà yẹn ní kó wọn lọ. Ẹ wá rí i pé ẹ ń lọ sí ṣọ́ọ̀ṣì tàbí gbogbo ibikíbi tí wọ́n bá ti ń ṣèjọ térò bá ń pọ̀ ńbẹ, ẹ máa lọ dáadáa. Mo lérò pé olúwa mi kò lè pẹ́ kò lè jìnnà tẹ́ fi máa rí ọkọ̀ gidi fẹ́. Ẹ gbìyànjú ẹ wò kẹ́rì.
Báwo ni sáìnì kìíní yẹn?
Farabalẹ̀, àti lè tètè sáìn ẹ̀ báyìí. Ó mọ̀ pé a gbọ́dọ̀ máa fọpọlọ gbé ní.
Kí ló dé?
Tá bá lọ rò pé kò ní mú tó bá lọ mú un kọ́.
Opportunity lélẹ́yìí, ṣe bá fẹ́ lọ gba ṣe fẹ́ lọ gba product nsìn, a kò máa gbé sórí product yẹn ni. Sórí àwọn product yẹn la máa kówó yẹn lé lórí pé ìta náà nìyẹn.
Ò ní point, but èmi náà mo gbọ́dọ̀ máa fẹ́ sẹ́yìn délé ọlọ́mọdé àdáràn. You understand?
I need the money now. I need it like now.
Kí ni reason tí mo fi sọ? Stand up! Kí ni reason tí mo fi sọ fún ẹ pé kò gbé fáìlì wá kí n tọwọ́ bọ̀ tó ṣiṣẹ́ tó ṣe ń gbé wá sí?
Ẹ má bínú, mo ò ṣiṣẹ́ yẹn orí ẹ̀ tán ni.
Kí ni meaning ní kí ni gbogbo rubbish tẹ máa ń ṣe iná? Tó bá mọ̀ pé iṣẹ́ tí ẹjọ́ ẹ má bínú bàbá, tíṣẹ́ bá ti sú ẹ, gba ilé yín lọ. Please.
I'm sorry, sir.
Ọ̀gá ẹ má bínú, ẹ wò ọ̀rọ̀ obìnrin sùúrù lẹ máa máa fọ̀rọ̀ wọn sí. Gbogbo nǹkan wọn wọ́n máa máa ṣe ń kọ̀ọ̀kan èjèèjì nǹkan kan èjèèjì ni. Ẹ nígbà tó ga ní ẹ ṣe nǹkan tẹ́yìn náà ṣe. Nítorí ọ̀gá díẹ̀ ń bá yín sọ yìí náà fún lọ síwájú gbogbo wa ni. Bí iléeṣẹ́ ìbá ṣe ń ga sí ní gbogbo wa náà máa máa ga sí. Kí iléeṣẹ́ kó má lè kó kíkí nǹkan má lè ṣe ni gbogbo ariwo tó ń pa mọ́ yín. Ẹ ẹnu ẹ change ṣe gbọ́, ẹ má bínú. Ẹ ọ̀gá. Wọ́n ní olúwa mi ní kọ́kọ́rọ́ ẹ̀ ní kí n mú fún yín pé mọ́tò ilé ìkẹ́ gbé jáde.
Àwọn á jáde lọ báyìí nísìnyí.
Ok, madam ti ń jáde lọ.
Ìyẹn ti jáde lọ.
Kò sí wàhálà, no problem.
Ẹ náà ó ti yẹ ẹ mọ gbọ́rọ̀ sí wọn lẹ́nu o.
Ọlọ́run ló yọ ẹ pé kí bàbá wọlé sìn, ò bá dáhùn query ní lẹ́sẹ̀kẹsẹ̀. Mo bẹ̀rẹ̀ kọ́ mo máa fiṣẹ́ ṣeré.
Ìwọ náà ariwo ṣù. Stop owó bí n parọ́ mọ́ mi ah. Má bínú. Mo tẹ̀ take it easy.
Kí ló ń sọ yìí? Ó mọ̀ pé mi gbọ́dọ̀ máa ti lójú bàbá yìí. Ajá ọ̀gá nìyẹn.
Ṣọ́gà máa ní kí n máa sọ ọ́fíìsì ọkọ mi àbí kí ni títí ẹ̀?
Kò lè yẹ nítorí títí mo ṣe ń ṣe nǹkan tí mo ń ṣe. Ó mọ̀ pé ibi iṣẹ́ tí wọ́n bá ti rí ọkọ àti ìyàwó wọn kì í láìkẹ́ ọ̀gá lè fẹ́ dákan dúró náà méjì.
Ọlọ́run ní jẹ́ kí ni problem ọkàn. Yeah, give me a pick.
Mo gbèsè.
Gbèsè gbèsè. Wọ́n stress me. Ó fọkàn mi balẹ̀ now, you're always stressing me. Oh, every time báyìí mama complain ni tó máa ní kò ṣe ilé òní ṣe ọ̀tọ̀ nìkan tó máa ṣe. Oh, kò máa sọ ní with your mouth but you love me. Ìyẹn ò kí ń sọ lásán. O ní láti prove it. Action speaks louder than words. Ìhùwàsí ni màá fi mọ̀, not gbogbo èyí tó máa sọ. Ah, ọ̀gá kọ́ ló ń pè é yìí.
Àwọn ni.
Kí ló tún pè é fún ní weekend?
Ẹ gbà mí. Ṣé ẹ̀ṣẹ̀ tún wà nù kí ọ̀gá tí mò ń bá ṣiṣẹ́ kọ́ pè mí ní pé wọ́n fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ mi ni?
Ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ because pípé wọn ti pọ̀ jù, lemọ́lemọ́ ẹ̀ ti pọ̀ jù. Wọ́n á pè é láàárọ̀, àwọn náà máa pè é lọ́sàn-án, máa pè é lálẹ́. Kí ni nǹkan tó ń wá gangan? Wọ́n tún ti ń pè é.
No, ó dà pé nǹkan tó fẹ́ bá mi sọ wá important.
Kí ló wà important? Weekend la wà yìí náà, kò ṣe during the.
Excuse me. Hello ma.
Kí ló fẹ́ bẹ́ẹ̀ sọ́sí tó lè sọ mi báyìí? Mo ṣẹ̀ṣẹ̀ excuse ara ẹ̀. Àṣírí àtúntù, àṣírí àtúntù báyìí. Fóònù ẹ ló tún ríǹgì bí o. Tó ṣáà gbàgbé pé à ń sọ̀rọ̀ èyí ni kò ní dọ̀la o.
Bébí ṣe bíbẹ̀ náà la ti ń lọ.
Mo kàn ń sọ ni.
Jọ ṣé o ṣáà ní pass night nígbà kan máa wà já lálẹ́ ni.
Hello, tí má dìsá pé mo fẹ́ pass night call, ilé boyfriend mi ni, tó bá wù mí mo lè ní mo fẹ́ sùn mọ́jú náà. Ṣo fẹ́ stop mi ni?
Mo ti gbọ́, ẹ wọlé. Ah, wọ̀gá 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 ló mọ̀ yẹn.
Ọ̀gá wo ni? Kí n tèmi pẹ̀lú ọ̀gá. Weekend la wà náà. Pàtó ìpè during the week ni mo fi ṣẹlẹ̀ tí mo wá bá ọkọ mi. Jọ kọ́gà ṣe tẹ̀kẹ́mi kan ṣe tèmi ni.
Ẹrù tí ẹ bá ẹ wọlé. Wọlé ẹ pọ̀.
Olúwa mi.
Kí ló dé?
Ẹ ká wọnú lé ni.
Lọ síbo? Mo ń lọ rọ́kọ mi, fẹ́ tẹ̀lé mi fún kíni?
Ọkọ yín?
Bẹ́ẹ̀ni.
Ọkọ yín gangan gan.
Tá máa tó ṣèyàwó.
Ah, Olúwa ṣe o. Ah, ìjọ ya kọjá bẹ́ẹ̀, Olúwa mi o. Ah, ọkọ madam.
Wọ́n ti mí ìṣe ìbàjẹ́.
Èmi gan mi sẹ́ Ọlọ́run.
Ọ̀gá, ilé tó wẹ̀ ló ṣáà máa ń ṣe.
Èwo lè tó wẹ̀ ló ń ṣe? Jọ̀ọ́, kí ló expect mi kí n ṣe náà? Sọ fún mi.
Ṣe gbogbo ẹ̀ déédéé déédéé.
Ah! Baby, jẹ́ kí n explain. Hello, hello baby.
Ẹ Olúwa mi, kí ló dé? Ojú yín yóò dáa. Olúwa mi, ta ní bá yín jà? Ta ló lè bá yín jà, madam? Ṣó ya wèrè ni? Olúwa mi, ta ló bá yín jà ń bí ẹ̀yẹn náà? Èèyàn kéèyàn làwọn ẹni yẹn o. Kí ló tó jẹ́ kójú Olúwa mi kọ́rẹ́ lọ́wọ́ báyìí? Olúwa mi, ẹ̀ sọ̀rọ̀ ni.
Ire! Ibi tí wọ́n ń pè ní ire yẹn dà. Ire! Ire! Ah, good. Bọ́ síbà. Bọ́ síbà yìí. Ta ló ṣí géètì ẹ sílẹ̀? Yes. Kò ṣí ṣíṣí.
Mo mọ̀ pé wà ní sísí oúnjẹ tí wọ́n gbé fún mi, abọ́ mo lọ fọ́n kìsìn ẹ̀yin náà lẹ ní ìmọ́tótó ló lè.
Ẹ nítorí pé o fẹ́ ṣe ìmọ́tótó ló ṣe ṣí géètì ẹlẹ́sẹ̀ yìí sílẹ̀. Tó bá yẹ pé olè ló wọlé sọ́dọ̀ mi ńkọ́? Sọ fún mi, tó bá yẹ pé olè náà ló wọlé ńkọ́? Ṣọmọ èèyàn tó ti wọlé síbi, ṣọmọ nǹkan tí wọ́n ti fi orí burúkú ẹ àtàìmọ́ṣẹ́ ẹ, ṣó tí mo nǹkan tó ti fi dálẹ̀ fún mi sísìn? Ẹ máa lọ, ó yá, kọ́rí burúkú ẹ bọ́ síta kúrò nínú ilé mi. Kọ́rí burúkú bọ́ síta. Ṣé gbogbo olùkọ́ mò ń ṣeré kò ní dáa fún ẹ? Kọ́rí burúkú kúrò nínú ilé mi.
Kí ló ṣẹlẹ̀ jọ?
Olóṣì, mo gba wèrè síṣẹ́.
Kí ló ṣẹlẹ̀ náà?
No, kò sí nǹkan kan.
Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ó rẹ́dì, kò mọ̀ pé nǹkan tó dùn ló ń pa ni. Wọ́n fi ẹsẹ̀ sójú iléeṣẹ́, ó dẹ̀ ba bẹ̀jẹ̀ pátápátá. Àtiwọ́ náà olójú edé, ẹ̀dìjọ pàdé àwòpọ̀ láti lu Miss Kẹ́kẹ́ lọ́mọ láti lu ní jìbìtì.
Èmi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, èmi ò lẹ́nu kankan jìbìtì o, mi ìlú yan jìbìtì náà. Ẹ jọ, ṣé ẹ̀ṣẹ̀ wà nù pé kí n fẹ́ yàn kó dẹ̀ kó lò òwúrò rẹ̀ kò fẹ́ ṣe fún mi, kó ṣoore fún mi ni? Ṣẹ̀ṣẹ̀ wà mẹ́ni?
Ta ló ń fẹ́? Ẹ don't mi understand. Omi pé wọ́n fẹ́ ọ̀gá.
Wò ó, jẹ́ ká fìyẹn lẹ̀, tá a bá délé a máa lọ sọ yẹn náà lọ́wọ́.
Kí ló mean pé kàfílẹ̀? So ìwọ fẹ́ ọ̀gá and you leave me in the dark, mi ìmọ̀ ẹ̀kọ́kọ́ pa ẹ̀.
Àníkùn ṣe yẹn lẹ̀ ká máa fà ní sọ́lọ́pàá ọmọ bá mi fa wàhálà kí wọn náà tún máa bá mi fà á ní.
Má sọ mẹ́fà bàbí sọ bẹ́ẹ̀ jọ, kí ló mean? Òun fẹ́ ọ̀gá, mi ò dẹ̀ mọ̀. You leave me in the dark.
Ee ee ee, excuse me, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, police station ẹ wá, mi ìfẹ́ wà lára ara.
Tá a bá délé a máa sọ̀tì yẹn.
Ẹ jẹ́ kí n sọ fún mi, nígbà tí ẹ bá dé court, ẹ mọ̀ ibi tó rọ ara yín bá kù sí.
Hey.
Ẹ good, èmi náà fẹ́ lọ. Ẹ jọ, ẹ jẹ́ ká lọ ṣe bí mi náà máa pe lọ́ọ̀yà mi. Máa pe lọ́ọ̀yà mi náà, kò sí nǹkan, kò sẹ́jẹ̀ inú nǹkan tí mo ṣe náà.
Ok.
Ẹni tí mo fẹ́ fún mi lówó, ìyẹn ló lè ti di crime.
Ẹnu ẹ tó ń lé belebele yẹn, sẹ́ẹ̀lì tó ti máa kọlu yín lọ́gbọ́n, ibẹ̀ ni màá ní kan lọ fi ẹ́ sí.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jọ, ẹ kí n sọ fún yín, I know my rights.
Ẹ wo,
Mi ò ṣe anything. In fact, as a matter of fact, ọ̀gá gan ló tún ṣẹ̀mí sí kọ̀ọ̀kan, òun ló ń fẹ́ ọkọ mi. Òun ló ń fẹ́ ọkọ mi.
Ok.
Tabajọ délé ẹjọ́ láti máa rojọ́ yẹn ni.
yẹ
Tó bá alright, alright.
Ẹ kò lè máa harass mi torí pé ẹjọ́ police officer.
Nígbà tó bá tó àkókò, ẹ máa ríran ríra yín.
kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, lè fi mí sínú cell because 24 hours àṣẹ mi mọ fi ní.
Kíni kò sí wàhálà. Ok. Ó dáa.
Sálàáfíà ni.
Àdúgbò sá, ṣé kò sí ẹ ti ń pè mí lemọ́lemọ́ jù? Gbogbo calls yẹn ti pọ̀ jù, ṣẹlẹ̀ káyà mi sókè, ṣé kò sí wàhálà ṣá?
Mo ń kọ́ láyà òkè.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀ jẹ̀bi. Iṣu ẹni náà ni mọ́wọ́ ẹni bọ́pọ̀.
Mi ò understand. Kí lẹ mean?
Ọ̀họ́ ni, ọ̀họ́ ni ìsìn. Kí ló dé, ìyàwó mi? Nígbà tí àjọ yẹn kéèsì ọkọ rẹ ní kóòtù tàbí rí kóòtù mọ́.
Ẹ jọ bàbá, ìbá dúró mi tẹ̀ dé yẹn. Ọkọ ta ni?
Ọkọ rẹ.
Ah, daddy, ṣé ẹ mọ̀ ni difference wà? Difference wà láàrin àfẹ́sọ́nà àti ọkọ èèyàn. Ọmọ yóò ń ṣọkọ mi o, yes. Yeah. Gbogbo ẹni tó bá dẹ̀ lọ sí court yẹn tó rí ẹni tó ń defend ẹ̀ bó ṣe ń rojọ́, á ti mọ̀ pé ọmọ yín wà ní bèbè ẹ̀wọ̀n. Ilẹ̀kùn ẹ̀wọ̀n báwo ti sílẹ̀ fọmọ yín. Ṣé ìwọ́n lè gbàdúrà wípé ọmọ bíbí inú yín kó fẹ́ ẹlẹ́wọ̀n àbí kó fẹ́ olè? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sà. Mo respect mo ṣe wá sí ìbàlẹ̀ ni. Jẹ́jẹ́ mi mo jókòó, jẹ́jẹ́ mi mo jókòó kó tó wá bá mi, mi fẹ́ wàhálà o.
Jẹ́jẹ́ òṣèwò ló lójókòó náà? Sọ fún mi, wọ́n dẹ̀ fẹ́ sọ́lá jẹjọ dẹ̀ ní jẹ́jẹ́ lójókòó, jẹ́jẹ́ lójókòó, ṣọ́nà wà nù nǹkan tó ń sọ yẹn. Ẹ èmi odindi ọdún 3 ni mo fi gbé ẹ kiri, kò sí nǹkan tó lọ fẹ́ tí mi ná lé ẹ lórí. Gbogbo owó tó ń sọ pé mo jí kó, mo jí kó, mo jí kó iná púpọ̀ ọdún ẹ̀wọ̀ ló ná, àbí ṣé òkò ló ná ni?
Ẹ mi máa bí ní JAMB question ṣí.
Ẹjọ́ ọkọ ló sọ.
Ṣé mo gbogbo yẹn fèmí lówó yẹn ọ̀fẹ́ ni? Gbogbo nǹkan tó gbà lára tèmi náà kọ́ mo gbà padà lọ́wọ́ ẹ̀. Dá mi lóhùn, wọ́n ní gbogbo nǹkan tó gbà lára mi mo gbà padà lọ́wọ́ ẹ̀. Má bàa mi sọ̀rọ̀ òṣì. Ẹ jọ̀ọ́ tó lọ, please, ó níbi tí mò ń lọ, mo kàn ní kíkọ fún yín ní little time ni, ẹ bá waste time mi.
Ó dáa, ṣé orí àpótí ló jókòó sí ni àbórí àga tó fi rò pé jẹ́jẹ́ ló jókòó?
Má bínú mi, àní JAMB question ní gbogbo yẹn sẹ́, kò ń ṣe lọ́bẹ̀rẹ̀ àwọn WAEC ló máa lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́, kò ń ṣe ọ́ mi ló máa bèrè yẹn.
Nátàn ọmọ ìwọ ọ̀jẹ̀bi. Owó èso ọmọ àlè ọmọ ọkọ ní ọ. Iṣu ẹni náà ní sí ìbọn yẹn ní ìbọ̀pọ̀. Orí wà ní ìsìn. Ọwọ́ èpo ti gbẹnu, ó kọ̀wé ẹ̀jẹ̀.
Ẹ̀ṣẹ̀ rí ọwọ́ epo yẹn, èmi àti ẹ̀jọ̀ la ni, tó bá lè ti dọwọ́ ẹ̀jọ̀ náà máa jọ la ni.
Ọlọ́run ò ní jẹ́ ẹ̀jẹ̀ ò lè tèsì dáadáa lẹ́nu mi. Epo ni mo mọ̀ látúrẹ́, epo ló dùn. Ìwọ àtàwọn ọmọ lọ bí ẹ ẹ̀jẹ̀ máa lá ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ọmọ yẹn ò lè polójú o.
Wọ́n bá mi sọ nọ́ńsẹ̀sì ọmọ yín bóyá wà yìí, a máa ní òun fẹ́ idé, òun fẹ́ akùn. Tí bá sóúnjẹ fún ojoojúmọ́ mo rò fọ́ fún ẹ lè mo fi ro ẹ̀fọ́ fún ẹ.
Ẹ ń bọ̀ náà, ń bọ̀ náà. Wọ́n ọ̀ wọ́n ń bọ̀ náà ní sùúrù náà, ní sùúrù.
40,000, 50,000 bó ṣe fi sọ̀bẹ̀ fún nìyẹn. Bó ṣe ₦50,000 mo fi ro ẹ̀fọ́ fún.
Kí ló pé?
Ó máa náwó ni òun fẹ́ ẹja kíká, òun fẹ́ fresh fish, òun fẹ́ edé, òun fẹ́ akàn nínú ẹ̀, òun fẹ́ panla, òun fẹ́ kíní, àbí mo parọ́ mọ́ ẹni?
Ń gbọ́, èló ló fi ń rò fọ́?
Bó ṣe ń jẹun máa kó jẹ ni.
Olórí burúkú mà lọmọ yìí ó, lóhun bá mi ó.
Ẹ lè sọ fún ọmọ yín kó má pè fún mi mọ́. It is over.
Mo kàn fi tó ipa àgbàlagbà, mo fẹ́ dá yín lóhùn kó má pè fún mi mọ́ o.
O ò lè lọ síbi kankan. O mọ̀ pé
Bàbá rẹ bá lè wéré.
Wàá súnmọ́ mi.
Yóò ń bọ̀ bọ̀ sára.
Wàá súnmọ́ mi.
Wọ́n rí Àná ọdún ọmọ padà balẹ̀ Ṣé lóòótọ́ ni owó tí ń jí ẹjọ́ mọ̀ nípa ẹgbẹ́?
Ẹ sọ fún mi bàbá. Mi ò ní fáwọn ẹni mo ti lọ. Ẹ jọba bàbá bẹ bèrè lọ́wọ́ wọn yín kò tó òun ló sọ òun kan bèrè lọ́wọ́ ẹ̀. Tó bá súnmọ́ mi, tí mo bá yọ bàtà ìtẹ̀ mi, tí máa fi kókó ẹ̀fọ́ ẹ lórí, òun máa kú dànù ní tí ó ti kọ́ tó máa ṣẹlẹ̀.
Ó máa pa mí.
Wàláì wàá kú, máa tún dúró tiẹ̀.
Ó lè máa lọ sẹ́wọ̀n ni.
Máa jẹ́ kó mọ bí mo ṣe lágbára tó, máa kó mọ pé ẹsẹ̀ mi mo ní ẹsẹ̀. Ó fẹ́ bá mi try nílùú yìí.
Ọgbọ wá wá.
Ṣọ́ọ̀ṣì kù àwọn ẹ̀fẹ́ ní nǹkan tẹ̀sí fẹ́ sọ, èmi ti ṣe tán mi báyìí, mo níbi tí mò ń lọ. Ṣọ́ọ̀ ti tán àbò ṣì kù?
Má ti lọ ọ̀rọ̀.
Ẹ kí ló tún ṣẹlẹ̀? Mi ò ní mi ò fọmọ yín mọ́. Ẹ dẹ̀ sọ fọmọ yín kó má pè fóònù mi ever.
Wá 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 wá. Ẹ ọmọ kìí ṣẹjọ́ ẹ ẹ ṣẹjọ́ olórí burúkú tọ̀nà ju kankan mọ́gún ológun ọ̀rá yé báyìí. Aláwọn ọjọ́ náà wò kankan oníwọ̀ náà ń jẹ nǹkan kan lára àwọn olórí burúkú. Mo sì sọ fún ọ, mo ní tó bá fẹ́ fẹ́yàwó já lọ kó àwọn ọmọge pọ̀ nígbà tá a bá dé ọjà Ẹgbẹ́dá bóbi ó sì máa gbá wẹ́rẹ̀ olórí burúkú sọ̀rọ̀ náà rí pọ̀ kọjá yìí rẹ̀ ẹ́ sẹ́lẹ̀ yìí sọ̀rọ̀ kọjá yìí rẹ̀ irun orí ẹ̀ lásán gan Ọlọ́run ọmọ yìí ti fi ń ṣerun. Owó tẹ wá ń jí ẹjọ́ náà ni.
Ẹ̀yin náà ẹ̀wọ̀ ẹ̀wọ̀ ẹgbọ́n tó sọ ẹ̀yin náà ẹ̀ ń wo ọ̀nà.
Ẹnu òsì sọ̀hún ń dé ń pè dákun ọmọ mi lówó kankan lọ ó fẹ́ tí gbowó oṣù èèbó àsowó oṣù tó ń gbárè, owó oṣù tó ń gbárè, owó oṣù tó ń gbárè.
Olúwa mi o, Olúwa mi o, ẹ kú jókòó, ẹ kú jókòó.
Ẹ pẹ̀lẹ́ bàbá, ṣé kò sí?
Ẹ kò sí Olúwa mi, mo kàn fẹ́ rí yín pa ni.
Bàbá, tẹ̀lé rí pé mo lálejò.
Ta làwọn?
Dírẹ́fà mi ni.
Oh, dírẹ́fà yìí tí mo rí ń jọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ tó yẹ kí wọ́n mọ̀ pé ọ̀gá àwọn lálejò tó important now.
Wọn ò mọ̀ ni màá dẹ̀ sọ fún wọn. Ọkọ mi wà round.
Ọkọ yín?
Ọkọ mi. Tó bá ti lọ kẹ́ padà wá.
Ẹ lè rí mi báyìí.
Bàbá, àgbàlagbà ni yín náà. Mo ní màá rí yín later.
Olúwa mi, ẹ má bínú.
Ó ti bá àwọn òṣìṣẹ́ yìí jẹ́ jù torí pé obìnrin ló ń handle wọn lọ́rọ̀ wọn fi rí báyìí. Ó kàn já wọlé living room tó jẹ́ pé àwọn ènìyàn ńláńlá máa ń wà ló ń jáwọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀yin tí máa bá wọmi náà lẹ́dẹ̀ yìí.
Ẹ̀ẹ́n, máa dẹ̀ bá wọn wí. In fact, máa jẹ́ kí wọ́n mọ̀ pé kò sí ààyè pálapọ̀.
Àwọn náà dẹ̀ rí. Ẹ jẹ́ kí n check oúnjẹ tí mo ṣe fún yín.
Ok.
Ẹ mọ̀ pé mọ̀ pé.
Kémi ò mọ̀ lo fóònù tèmi wo fóònù rẹ ò ní kú, ó lò kú, ó mọ̀ lọ sáàjì ẹ̀. Kémi ò mọ̀ lo fóònù tèmi, wèrè ń sí ọ. Má mú fóònù rẹ wá. Sóò ní sẹ́ni tó fẹ́ ṣe mí lọ o.
Só ti pè é?
Mo ti pè é.
Só ti gbé e?
Ó ti gbé e. Ẹ ra o. Wọ́n ń bẹnu lé. Ẹ̀gbọ́n ẹlẹ́gbàgbà bọ̀dá ẹlẹ́gbàgbà.
Lónà wá bí inú ẹ̀dọ́ tí ọgọ́ ọmọ fẹ́ eléyìí tó jẹ́ pé kó dàbí ọmọ ọ̀dọ̀ yìí àbí ẹni tó ya ọkọ̀ wá bì tó wà ń kára wèrè tó lọ dé fìlà orí búùsì ọgọ́ ọmọ fẹ́ eléyìí.
Àwa wí táwí ó pàpẹ́tẹ̀ fìlà àwọn ọ̀gá yín kọ́ wọ́n ń bẹ́ ń lè kílẹ̀.
Ẹ ṣe tábà wí tẹnu àbá wí tẹnu ọba nígbó sọ́kò lójú rárá ni àwa làwa wà ń bí bá ṣe wà yìí, èmi wà òkè, èmi wà òkè.
Ọ̀nà kí ló tà máa ń sọ̀rọ̀ tí wọ́n máa ń ṣe kíní wèrè rẹ̀? Nígbà tá à ń sọ̀rọ̀ pé irú àwa yìí wà ń bí sódà kí wèrè yìí ó máa wọlé tọ̀gá, irú àwa yìí kí ni iṣẹ́ wa.
Saliu, èmi wà ń bí lọ yẹ kó wí. Èmi wà ń bí sà kí ni kí n pè ọ́?
Wọ́n máa pè mí Sálíù níta. Mukaila, Mukaila, Mukaila kó sì sọ́njọ́ fún
Kí ni kí n pè ọ́?
Ẹ dákun, ẹ dákun,
Ó wà òkè.
ẹ má bínú jàre.
ẹ ṣe mi ò bínú. Ẹ wò ó, ẹ jẹ́ á máa ṣe díẹ̀díẹ̀. Owó tó bá ń fúnni lóúnjẹ, èèyàn kì í sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn.
Kí ni?
Owó wo là ń sọ̀rọ̀ ẹ̀ ń sìn?
Ẹ wò, eégún ṣe eré, eégún ò ṣe eré, àáfọ̀nà ọ̀gbàlẹ̀ jí ni.
Ẹ pẹ̀lẹ́ alágbà.
Gbogbo àwọn tó gà bá kó wá, àfi ká máa gbà fún wọn, torí kò tọ́gà náà lọ́rùn kó ló ń jẹ́ kórè tó ń wọ̀n bẹ́ẹ̀ mú ni.
Ẹ dúró ní ẹ lójú lọ́rọ̀ ká mọ́ sọ lẹ́yìn ẹ̀.
Ọ̀rọ̀ téèyàn ò bá wá lè sọ lójú ọlọ́rọ̀, ẹ má jẹ́ á máa sọ lẹ́yìn ẹ̀.
Mo ṣẹ̀ṣẹ̀ rí yín tán ni.
Saliu, sọ ti gẹ̀ẹ́tì wọn?
Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n ni o. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ẹ ní làákàyè o.
Ọmọ tí wọ́n ń ṣe, ọmọ tí wọ́n ń ṣe, tí wọ́n ń ṣe ni pé ìjọ tó ga ọba, wọ́n rò pé ìjọ tó ga ọba náà wọ́n máa wọn ká lè accept àwọn.
Yóò kà wọ́n, kò lè kàn yín tẹ́ fi kú.
Ọlọ́run ẹ má fọkàn sí ẹ lè rí.
Tí ó bá ṣe pé ẹ̀yin ò lọ́pọlọ, èèyàn ń wọlé lọ, tàì wọlé lọ, à ń sọ̀rọ̀ èèyàn pé tó wọlé tọ̀gá yóò yẹ. Àwa ti máa sí.
Brakasali, Brakasali, sẹ́gbọ̀n Tẹ́gbọ̀ ẹni tó pọ̀ fún jù lé wa tí ò dáa fún rárá rárá, kì í ṣẹgbẹ́ ẹni tí ń lọ yìí. Àti wọn tó wá ń kí wa, tó fi gbéraga kí wa.
Dúnà dúnà, rọra máa sọ̀rọ̀, ó lè jẹ́ sójà.
Bàbá,
Yes ma.
èèyàn dáadáa ni yín. Kò ń ṣọjọ́ orí yín, kò lè ṣe years of experience yín ló jẹ́ kí n fi yín sípò tẹ̀wá. Ìwà yín ló jẹ́ kí n sọ yín di senior driver mi.
Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Àmọ́ kí ló dé tí ẹ fi nífẹ̀ẹ́ sáwọn ọkùnrin tó máa ń wá mi wá? Most of them ti complain pé kí n lè yín dànù. Àmọ́ nítorí pé mo gbọ́ conversation ẹ̀yin àti Délani ni mo ṣe change mind mi. Kí ló tẹ̀ ń fún wọn l'attitude?
Olúwa mi, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Ẹ àkíyèsí tèmi kàn ń ṣe òun lẹ́yìn ò ṣe, olúwa mi. Ṣé o mọ̀ pé n tágbàlagbà rí tójú ẹ fi jìn, òun ló mọ̀. Gbogbo àwọn tó ń wá yín wá, èmi ti rí súra wọn. Wọn ò fẹ́ràn yín. N tán fẹ́ jẹ, tán fẹ́ mu lára yín náà wà. Bẹ́ẹ̀ náà bá dẹ̀ ṣàkíyèsí wọn, tán bá ti rí nǹkan tán fẹ́ rí tán, ẹ rí i pé wọ́n ń sá lọ ni.
Ah, hello, Ìbíkúnlé. Èmi á máa sọ gbogbo ẹ̀fọn tí bá ti dọ̀hùn. Àárọ̀ ọ̀la ni flight mi, ọ̀túnla màá dé Amẹ́ríkà. Ah, rárá o. Ah, báwo lè yín sọ̀rọ̀ báyìí? Ah, díẹ̀ tó ní nǹkan ní nǹkan. Àánú èyí tí mo jẹ ti tó. Àánú mo ti gbìyànjú náà ayé ẹ̀. Kò sí wàhálà, jẹ́ kí n dé hòtẹ́ẹ̀lì tí mo fẹ́ lọ́ọ̀dì sí. Wọ́n máa gist ẹ ní yòókù. Wò, má jẹ́ n parọ́ fún ẹnu ọgbà mo ṣì wá o. Bí a ti máa dé hòtẹ́ẹ̀lì tí mo fẹ́ lọ́ọ̀dì sí, máa pè ẹ́. Ẹ máa pè ẹ́, máa pè ẹ́, ṣùgbọ́n wàá ṣe ìpàdé mo dé tán. Saliu, wo ṣí gẹ̀ẹ́tì ẹ fún mi.
Nǹkan tó fà á tí ò ń jẹ́ kí èmi fojúlẹ̀ fún wọn, nítorí èmi ti rí, mo ti rí lára wọn. N tó fà á ní, olúwa mi o, mi ò tó bẹ́ẹ̀ o. Mi ò tó bẹ́ẹ̀, dákun olúwa mi o.
Bàbá,
Ọ̀gá mi.
kí lẹ̀yin wá rò pé ó fà á, àbí kí lẹ lérò pé mo lè ṣe?
Ẹ ṣé olúwa mi, ẹ ṣé, mo dúpẹ́. Ìbéèrè tẹ́ béèrè yẹn, ẹ ń tá lè ṣe wà. Tó dẹ̀ jẹ́ pé tẹ́ bá ti lè ṣe báyìí, ọ̀ọ̀ gbogbo ẹ̀ ti yanjú pátápátá, ẹ rọ ọkọ̀ gidi pàápàá fẹ́. Ẹ ṣé ẹ rí, ẹ rẹra yín lẹ̀ pátápátá ni. Gbogbo bẹ́ẹ̀ ṣe tó, ẹ rẹra yín lẹ̀. Ṣé ẹ rí inú ilé bó ṣe tóbi tó yìí, ẹ fi ilé yìí lẹ̀. Ẹ kúrò ní estate, ẹ wá lọ wálé kan, tẹ́ máa rent yàrá kan bẹ́ẹ̀. Ibẹ̀ lẹ́ máa gbé. Gbogbo àwọn mọ́tò tó wà nínú ọgbà yẹn, ẹ̀ ní kó wọn lọ. Ẹ wá rí i pé ẹ ń lọ sí ṣọ́ọ̀ṣì tàbí gbogbo ibikíbi tí wọ́n bá ti ń ṣèjọ térò bá ń pọ̀ ńbẹ̀, ẹ máa lọ dáadáa. Mo lérò pé olúwa mi kò lè pẹ́, kò lè jìnnà tẹ́ fi máa rí ọkọ̀ gidi fẹ́. Ẹ gbìyànjú ẹ̀ wò kẹ́rì.
Kí n fi ilé mi sílẹ̀ kí n lọ gbé yàrá kan?
Bẹ́ẹ̀ni.
Ṣé mo ń padà sẹ́yìn nìyẹn?
Olúwa mi, ẹ padà sẹ́yìn. Ẹ mọ̀ pọ́ṣẹ ní aṣọ tó dọ̀tí là wà. Ọṣẹ tí ń la dẹ̀ fi ń fọṣọ tiwa tó dọ̀tí. Ọṣẹ tí ń bá wá dọ̀tí, kí la fẹ́ fi fọ̀? Olúwa mi, ẹ gbọ́rọ̀ mi yẹ̀ wò kẹ́ ẹ rò dáadáa. Ẹ dákun, ẹ dákun olúwa mi. Ẹ dákun olúwa mi o. Mi ò tó bẹ́ẹ̀ o. Mi ò tó bẹ́ẹ̀, mo gbà yín mọ̀ràn ní olúwa mi o.
Hello bàbá. Ní olùsàlálá tí mo ní kí kẹ́ ẹ bá mi ṣe wípé tí madam bá ti sùn kán mọ́ fi mí sàlálá. Ẹ àní kínní àpáàdì tó bá dojú dógiri tògiri ní í ṣe tí mo sọ fún yín pé kẹ́ ẹ bá mi ṣe. Ẹ ti ṣe. Ẹ sì wá ní kí n wá gbà. Mo ẹ mọ̀ pé yìí lè fẹnu géètì lẹ̀. Kò sẹ́ni tí ń fi sẹ́nu géètì tí màá fi wá. Ẹ̀yin ló lè wá. Ẹ ṣe ológun alátẹnujẹ. Ẹ ṣe ológun tí yajú léka. Ọ̀dà mo ti gbọ́. Kò burú bí n bá ráyè. Mo ti gbọ́ yín. Àbẹ̀wò àgbà mi ni. Sáwọn ológun náà ti mọ̀ ṣe pákéjì báyìí ni. Nítorí pé tó bá délẹ̀ tán, tá a bá bẹ̀rẹ̀ sí fi gbowó lọ́wọ́ màdámù, tó bẹ́ẹ̀ bá délẹ̀ tán, tó bá ìjìnà tá a jọ mọ́ jẹ́ ni. Lẹ́ wá ń fi yọ̀ sí kẹ́ẹ̀kan bá mi mú nǹkan wá kí n lò fún màdámù bí kó sì bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, ká bẹ̀rẹ̀ sí máa rówó gbà kí màdámù dé tiẹ̀ mú wa ńlẹ̀ bẹ̀rẹ̀ sí fi yọ̀ sí. Ọ̀gá o, Kò sí tí ò ní packaging o. Ẹ kúkú fẹ́ kan lọ gba mọ́níjà torí pé ń ṣe iṣẹ́ ìṣègùn. Kẹ́ gba mọ́níjà sí iṣẹ́ ìṣègùn.
Báwo ni? Pẹ̀lẹ́.
Ẹ mo ní kí n béèrè pé ṣé ẹran mi ní nǹkan kan mọ́ ni.
Ìwọ tára ẹ ò balẹ̀.
Kẹ̀sì mọ́ wo ara mi mọ̀ ti balẹ̀ gan Ọlọ́run.
Ìwọ kọ́ ló máa sọ fún mi pára ẹ ti balẹ̀, èmi á mọ̀ tára ẹ bá ti balẹ̀. Mi ò rán iṣẹ́ mọ́. Àmọ́ tó bá dé ta kò pé bàbá Kasali fún mi.
Ṣé tí máa pe bàbá Kàsálí kémi àti wọn jọ mọ̀ bọ̀, tá a bá ti wá débí kẹran wọn ní tẹ́ bá fẹ́ rán wọn, kémi ò tó dúró káfi lè sọ tí àjọ fẹ́ sọ gangan gan.
Ìwọ àti ta ni? Jọ, kí ló ṣe ẹ́ lójú tó létí ro?
Ah, ẹ rí i pé mo létí ro.
Ojú lè máa dùn ẹ́.
Mo ní problem, eye problem ni. Mo wá sáà lọ sí ọ̀dọ̀ àwọn àgbàlagbà pé kí wọ́n ràn mí lọ́wọ́ pé kójú mi má bàa fọ́. Wọ́n wá ní èmi ò pé o kí n gba tìró, pé kí n dé tìró sójú o, pé tí n bá ti fẹ́ sùn ní alẹ́. Ìgbà tó jẹ́ pé tìró àwọn àgbàlagbà ni pé kí n máa sọ pé olùsàlálá olùsàlálá olùsàlálá, tájá bá sùn àlá gbígbó ní mọ̀ fi sàlálá olùsàlálá, wípé àwọn àgbàlagbà ó ṣàánú mi.
Ṣáà rọra kó má lọ létí ro tó máa fún ẹ lójú. Mi ò mọ tìró tó ń lé. Lọ pẹ́ ní tí mo rún ẹ wá kó pe fún mi jàre. Ah, jeez.
Ẹ sì rójú mi.
Ṣé kò sí? Ibi tó fẹ́ gbà lélẹ̀ this way.
Okay, all right. Okay.
Mo náà ṣe sọ fún sípàrẹ̀ ò balẹ̀ lára òun ti balẹ̀.
Bàbá Kàsálí, madam ní ń pè yín nínú ilé.
Wá, kí ni madam ló dé?
Ah, kí ni tèmi? Kí ni tèmi? Èmi àti madam jọ lọ́rọ̀ ní tí màá fi mọ tó dé àti tó ṣẹlẹ̀.
Ẹ bóyá madam ti sọ ohun tó ṣẹlẹ̀ fún ẹ ni.
Wọ́n ti sọ fún mi ní ẹ mọ̀ pé lọ́rọ̀ màdámù lèmi, ẹ mọ̀ pé mi ń fóògùn bá wọn lò bíi tí ẹ̀yin àtàwọn tẹ́jọ́ ń kóra yín jọ, tẹ́jọ́ ń pòògùn pọ̀, tẹ́jọ́ ń da ògùn pọ̀, àbí bí adágúnrò àtàbíjà tẹ́ ń lò fún wọn. Irú wọn lè irú yín lẹ pè mí.
Wọ arákùnrin, ó ṣọ́ra ẹ kó má lọ wá wàkúwà débi tó fi máa rí ìrìkúrì. Ta ló ń lògùn fún madam?
Ìrékùrì yín wo lẹ rí? Ẹ lò.
Ṣé kìí ṣe pé o ṣáà ti lọ rojọ́ kójọ́ kan fún madam?
Ṣe fẹ́ gbọ́ ṣẹ́gbó tọrọ ẹjọ́ yín lèmi lọ rò ń bẹ̀. Ẹjọ́ yín ni mo lọ rò, ẹ lọ yọjú sí wọn. Ẹ lọ yọjú sí wọn.
Ọlọ́run á ṣàánú ẹ. Ṣé o gbọ́ gbogbo ohun tó ń wá nídìí akọ ọṣù wàá sì bá pàdé nídìí ewùrà.
Ẹ gbọ́ bá ẹ̀yin gan tẹ́yìn wá nídìí kànkàn, ẹ wà ẹ rí nídìí iṣu.
Mo ti gbọ́ díẹ̀ lọ̀rọ̀ ẹ kù.
Ara àdá òsì àgbàlagbà onírùngbọ̀n tó jẹ́ pé ẹnírùngbọ̀n funfun bẹ́ẹ̀ tí ẹ mọ́jọ́ orí yín ṣe bẹ́ẹ̀ ń wo gíláàsì bẹ́ẹ̀ ń rún pé ẹnírùngbọ̀n funfun bí irùngbọ̀n òbúkọ gbogbo ogun pọ̀, wọ́n lóògùn bí olórí burúkú ni. Wọ́n á láì wọ́n mọ̀ dànù, wọ́n mọ̀ dànù, wọ́n mọ̀ lẹ́gbàá láwọn tiwa ẹ pẹ̀lẹ́ ará ẹ̀gbá. Ọ̀rọ̀ Ìbàdàn n ò fi ṣeré, ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́ ó gbilẹ̀ gan lọ́kàn mi.
Ó mà dá kéèyàn mọ̀ ọmọ ẹ̀ èdè abínibí wa o. Ẹ wo bí mo ṣe yí ọ̀rọ̀ yẹn mọ́ ọ lọ́wọ́, tí mo yí mọ́ ọ lọ́wọ́, síbẹ̀síbẹ̀ náà kò yé wọn. Ọlọ́run ló ní kémi náà gbọ́n.
Bákasálí, Bákasálí, ṣé kò sí?
Tí mo fi jọ́kùnrin àbí tí mo fi lọ́mọ ẹ lọ́rùn.
Nígbà tẹ́ ń dá sọ̀rọ̀ bí òkú tí ọ̀fọ̀ mọ̀ sáyé ni mo fi béèrè lọ́wọ́ yín pé ṣé ò sí, ṣé yín ti làjà lọ ni.
Ọmọkùnrin Fálànà rántí ẹ, tára ẹni là ń rán. Kí ló dé tó o dojú kan tó bá wá bíbá ẹ kó o mójútó tiẹ̀ kó o rántí ẹ mọ́ tó jẹ́ tèmi ló ń ṣọ́?
Èwo ni ẹjẹ́ sọ tí ń ṣe yín ká lè mọ̀gùn tó yẹ ká ṣe sí? Tẹ́ bá sọ tó ń ṣe yín Bákasálí, tẹ́ bá sọ tó ń ṣe yín o, àwọn ọmọogun tó yẹ ká ṣe sí i. Àwọn ọmọ tí ń ṣe yín afẹ́fẹ́ tó fẹ́ táàrí fúnra adìyẹ yín, gbogbo tẹ́ ń jọ ń pa, tẹ́ jọ ń kun, tẹ́ jọ ń dé, tẹ́ jọ ń mọ̀, àtẹ̀yìn àtàwọn alábòsí tí gbogbo wọn jọ wà ládùúgbò mọ́mọ́ tẹ́ ń dọ́gbọ́n lé lórí gbogbo ọgbọ́n yín tẹ́ ń dá. Ó ní pé ó ní nǹkan kan tẹ́ fẹ́ ṣe pẹ̀lú màdàmú, ẹ fẹ́ dọ́gbọ́n, ẹ fẹ́ ṣe àlùmọ̀ǹkọ́rẹ́ pẹ̀lú màdàmú, ẹ fẹ́ fẹ́ màdàmú àbí? Torí ẹ̀ lẹ́sẹ̀ ń sọ pé kémi ọmọ wọ yúnífọ́ọ̀mù, tẹ́ mọ́ màdàmú létí pé security o kò tí ì wọ yúnífọ́ọ̀mù o, ẹ̀yin ẹ̀ mọ̀ sí ìjà aṣọ bí igun, ẹ̀ mọ̀ pààrọ̀ aṣọ bí ọ̀gá só ti yé yín. Èmi mọ gbogbo ẹgbọ́n tẹ̀ ń dá o, gbogbo ẹgbọ́n tẹ̀ ń dá ni pé ẹ fẹ́ fóògùn, ẹ fẹ́ fífẹ́ màdàmú, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Aṣọ òun tẹ́lẹ̀ ń wọ̀ gan, tẹ́lẹ̀ ń ṣe ń jẹ ọ̀gán, ṣé ẹ fáìn ni, ṣé ẹ fáìn tómi ni, do you fine pass me.
Ìṣòro ẹ ẹ.
Gbọ́kọ́ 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 aṣẹ́wó.
Ta ni yín? Ẹ máa gbọ́rọ̀. Ó lè mọ̀ wá. Báwo lè fẹ́ mọ̀ wá? Nígbà tó pọ̀ ọkọlọ́kọ ló ń gbà káàkiri ayé. Ó lè mọ̀ wá.
Kò ní níra gbáfẹ́nu ẹ̀. Àwọn wo náà embarrass ẹ? Ìwọ lórí burúkú awáyé má jẹ nìkan ọjọ́ wèrè tó fẹsẹ̀ yìí. Ìwọ lórí burúkú méje tí ò ṣe pín sí mẹ́ta yìí. Ó ń gbọ́kọ́lọ́kọ́ káàkiri, ó tún náà embarrass ẹ. Tánà bá embarrass bí ò ṣe wọ.
Kò yé mi o.
Wo
Ìwọ ẹranko yìí.
Àwa bẹ́ẹ̀ kò tiẹ̀ ṣe pé àwa bá ìjà ni pé kò fi Chief Adébáyọ̀ kọ́ wa lọ́rùn sílẹ̀. Tó bá dẹ́kọ̀ tó lò fílẹ̀, nǹkan tó ń wá nídìí àkọ́ṣù wàá rí nídìí ewùrà.
Ẹ wo ẹ̀yin ìyáálé mi, ẹ má wulẹ̀ yọra yín lẹ́nu o. Ẹ jẹ́ ká dá sẹ̀ríà tí ò ní gbàgbé láyé, ẹ jẹ́ ká dá fún un.
Ẹ bá lọ́rọ̀ pọ̀ Olè.
Ìwọ lẹ́ lọ, ìwọ Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ìwọ lórí burúkú yìí.
Ìgbà tí mi tiẹ̀ jẹ́ dá wọn lóhùn. Láwọn àgbàlagbà ń ṣe kí ló bẹ́lẹ̀ wá.
Ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ti bàjẹ́. Wèrè yìí.
Olúwa mi, àfi sùúrù o, àfi sùúrù, ẹ má bínú o. Lórí burúkú làwọn eléyìí o. Ah, ẹ ní rí wàhálà lágbára Ọlọ́run, ẹlẹ́dàá yín ló máa fìyà jẹ wọ́n.
Ọlọ́run má fi wá ṣẹ̀sín o, ẹ̀sìn ayé. Ọlọ́run má fi wá ṣẹ̀sín o, ẹ̀sìn ayé.
Ẹ ṣe sùúrù lágbára Ọlọ́run, ìdùnnú àtayọ̀ ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ yín. Ẹ gbọ́, ẹ gbọ́dọ̀ ra àwọn ọmọ ilé wọn yàtọ̀ sáwọn ọmọ aláta. Ah, wọ́n ṣe rí.
Ta ni? Ẹ wọlé.
Báwo ni?
Adúpẹ́.
Ọ̀gá yín kọ́?
Wọ́n ti jáde.
Wọ́n ló jáde lọ.
Àní wọ́n ti jáde. Bí èèyàn bá sáà sí ilé wọn, ìbá ń lé wọn ò sí lé.
1, 2, 3. Àwọn ọkọ̀ ẹ̀ ní tó bá máa jáde, ọkọ̀ tó máa gbé jáde tó máa like láti gbé jáde.
Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ jọ̀ọ́, ṣé mẹkáníìkì wa nìyẹn ni? Àṣẹyìn lẹ́fà àtọkọ̀ ṣe bọ́ọ̀lù ẹsẹ̀ mọ́ iye ọkọ̀ tí mẹ́nu ọgbà.
Bẹ́ẹ̀ni, ọ̀kadà wọn gbé jáde.
Sẹ́mi ní bọ́ọ̀ yìí ń bá wí.
Boy kọ man man.
Àmì man, àmì man.
Is a man.
Ẹ̀ ń tì mí síra yín lójú ara yín nìyẹn.
Rárá, we are a complete man.
Kí ló ń ṣẹlẹ̀ ń bí?
Ó ga ọ, ó fọ́ ni o.
Ọ̀dà wọ́n bẹ̀rẹ̀ ọ̀gá ni àṣìṣọ́pọ̀ ga ti jáde.
Ọ̀gá yín ni mo béèrè lọ́wọ́ wọn o.
Àṣìṣọ́pọ̀ ga ò sí lé.
Wọ́n dẹ̀ ń tì mí síra wọn, wọ́n ń gbá mi síra wọn.
Ọ̀gá wà nílé.
Ọ̀gá yín wà nílé. Ẹ wá sọ mí di bọ́ọ̀lù ọmọdé tẹ̀ ń gbá síra yín. Tí mo bá jáde, ẹ gbádùn mi tó.
Ah! Jamiu.
Jamiu tí ó já.
Jamiu Skata.
Rakasali. Ọlọ́run, Jamiu ló yẹ kó sọ orúkọ yín.
Ẹ já rárá, ẹ mẹ́nu bẹ̀.
Ẹ já bí tí wulẹ̀ kọ́ mọ́. Kí ló tẹ̀ mọ́ jásẹ́ léèyàn lórí gangan? Kí ni?
Kí ni?
Ní ìṣẹ̀lẹ̀.
Ó máa tó yé wa.
Jọ ìfẹ́ mi, lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, mo ti bá àwọn ìyáálé ẹja jàtijàti, mo ti dùn wọ́n, hospital ló gbà wọ́n tẹ̀. Mo jẹ́ kán mọ̀ yìí pé ẹnu tí ìgbín wọn fi bú òrìṣà ó máa fi lọlẹ̀ ni. Wọ́n ń bọ̀ wá fi ẹnu yẹn bẹ̀ẹ́ ń bí tán bá ti jáde lọ hospital. Jọ̀ọ́ má bínú, fi èdè inú kó bá ń foríjì wọn, mo bẹ̀ ẹ́ ni. Mo jẹ́ kán mọ̀ yìí pé Akányìndé gbẹ̀gbọ́n nìyẹn, pé ìwọ gan lọkàn mi ń sìn. Jọ̀ọ́ bá ń foríjì wọn jọ.
Mo ti gbọ́ yín. Ẹ bọ́ síta kẹ́ máa lọ ilé kẹ́ lọ bá àwọn ìyàwó yín.
Ó tó yẹn ni. Ó gbọ́ nǹkan tí mo ní mo ṣe fún wọn ni. Jọ̀ọ́ náà, ọmọ àlè ènìyàn ló máa ń rínú tí kò ń bí.
Ọmọ àlè
Mo ní kẹ́ ẹ bọ́ síta nù lé mi. Ah, kí ló ṣẹlẹ̀? Yes, ẹ bọ́ ta nù lé mi, bí bẹ́ẹ̀ kọ́ àwọn ọmọ inú yín máa ní kó wá embarrass, kó disgrace yín. Nǹkan tó máa ṣe fún yín á ju ìtàwọn ìyàwó yín ṣe fún mi lọ.
Ó tó yẹn ni. Àjọ náà.
Ẹ bọ́ síta rẹ kẹ́ bá lọ́lé yín, kí ló ṣẹlẹ̀?
Èmi máa ní kí n jáde.
Just get out of my house.
Ìfẹ́ jọ náà.
Bọ́ síta. O tí àwọn ìyàwó ẹ̀ ò sọ fún ọ pé tó tán tẹ́lẹ̀, àbí?
Kí n jáde nulẹ̀ ẹ̀.
Bọ́ síta.
Sígẹ́ẹ̀tì sígẹ́ẹ̀tì ẹ mọ̀ wà láńbírèkì. Ó dáa o, goodbye o. Ó dáa o, ó dáa o. Àwo lọ, àwo relé. Ó dìgbà kan náà, ó ní bí ẹni bá ń jẹ ni bẹ́ẹ̀. Bye bye to yẹyẹ bye pram parapam, bye bye to yẹyẹ bye.
Ẹ pẹ̀lẹ́. Ah, ó lágbára o. Àmọ́ ẹ jẹ́ kí n béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ṣé látìgbà tẹ́ ti wá ń dààmú kiri yìí náà, ṣé ẹ ti wá rádé orí yín? Ṣé ẹ ti pàdé adé orí yín?
Adé orí kẹ̀.
Ṣé wípé láti bí oṣù 6 tẹ́ ti ń jìyà kiri, ẹ tí ì pàdé ọkọ?
Mi ò pàdé ọkọ o, àmọ́ àfi bíi pé bàbá Kàsálí kò fìyà jẹ mí lásán ni. Ìyà máa jẹ mí, mo mú ìyà bí omi.
Ẹ ní jìyà, àǹtí Kíkẹ́, ẹ ní jìyà o. Ìyà ò kì í ṣèpín yín. Àmọ́ kinní kan wà tó dá mi lójú, gbogbo ẹ̀ ó yọ Ọlọ́run. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀ pò yọ Ọlọ́run.
Ó yọ Ọlọ́run nìyà jẹ mí. Ó yí Ọlọ́run làwọn ọmọ inú mi náà fi mí ṣẹ̀sín, àwọn ọmọ tí ò tó imí ìdí mi. Kódà.
Ẹ wò ó, mi ì fẹ́ kẹ́ ẹ ronú o, mi ì dẹ̀ fẹ́ kẹ́ ẹ ro ọ̀rọ̀ yìí jù bó ṣe yẹ lọ, torí pé tá a bá ro dídùn ìfọ̀n, a máa ọ̀rá kọjá eégún o. N tó dá mi lójú ni wípé Ọlọ́run á ṣe ìyanu, Ọlọ́run á dẹ̀ dùn yẹn nú, torí Ọlọ́run tá à ń sìn kò ń fà wọ́n tiẹ̀ sílẹ̀ o. Ọlọ́run wà lókè, á ṣe ìyanu.
Ibo mo já sí? Ibo mo wà?
Mo ti ní kó má worry.
Ẹ pẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́ bọ̀dá, bọ̀dá, ẹ jọ̀ọ́, ibo ni bí?
Mo máa fún ẹ.
Bọ̀dá, ẹ̀yin ni mo ń bá wí, ẹ jọ̀ọ́, níbo ni mo já sí? Sista, sista, ah, ẹ̀yin ni mo ń pè, kí ló ní tẹ̀ dá mi lóhùn?
Má worry, má worry.
Níbo ni mo já sí gangan?
Màá bẹ́ẹ̀ ṣe sẹ́, màá bẹ́ẹ̀ ṣe, má worry. Ó dáa, ó dáa, ó dáa, farabalẹ̀, má worry.
Ṣé wọn ò rí mi ni?
Ọmọ kan tó ṣẹlẹ̀ ni pé jẹ́ kí n sáré ṣe nǹkan kan, màá bẹ́ẹ̀ ṣe.
Ṣé wọn ò rí mi ni? Ṣé ẹ rí mi ni àbẹ́ ẹ fẹ́ dá mi lóhùn? Tóun bá tiẹ̀ rí mi, wọ́n tiẹ̀ yọjú àbí báwo? Ṣé pé kò sẹ́ni tó rí mi mọ́?
Èkó ló ti kú, òkú rẹ̀ wá dá láàrin kiri.
Àbí mo ti kú ni?
Kaduna ló ti kúrò, Enugu ló wáyé o, gbogbo làálàá ẹ̀dá o, ikú ló pin wá.
Ibo mo wà yìí? Ibo ni bí?
Ikú ló pin wá o, ikú ló pin wá.
So bàbá tà tán, ọmọ lẹ́yìn kárí lé ọ̀tá o, bàbá tà tán, ọmọ bàbá, kí ló fẹ́ kí n rà fún yín?
Gbogbo làálàá ẹ̀dá o, ikú ló pin wá.
Jẹ́ ká tàtọ̀ náà.
Ah, madam, ẹ ra mà.
Ah, mo ti check, mo rí i pé building yẹn wà okay. Mo tẹ̀ ó fine gan. Like
Ṣẹ́rí gbogbo nǹkan tá send sí lórí phone exactly bẹ́ẹ̀ gẹ́lẹ́ ẹ ṣe máa bá. Ṣẹ́rí pé àfikún ọkọ̀ parọ́ fún yín.
Yeah, òótọ́ ni.
So kí lẹ fi òun pa ẹ̀?
Ẹ mọ̀ ṣẹlẹ̀, èmi sì pẹ̀kan ìbáyìí because mo ní láti get back sọ́kọ mi àti lọ́ọ̀yà so láti wá wo àwọn necessary documents yẹn.
Well, tẹ bá sọ bẹ́ẹ̀ torí bàbá ẹ̀ ló nílé.
Really?
Yeah.
Hello.
Actually, pọ̀sí mi ló nílé.
Wow.
Ìgbà tá ń bẹ láyé là ń ṣe kìràkìtà.
And gbogbo document ilé yẹn pátápátá ló pé.
Okay.
There's no cause for alarm.
Bòkú bá ti kú, ojú ọ̀tẹ̀yìn mọ́
Mo ti para ìbàlẹ̀.
Mo tẹ̀sí wàhálà.
o. Àtúbọ̀tán ní ká máa rò lójoojúmọ́ ayé.
Ó sì SARS ló ń sọ̀rọ̀. Yes. In fact, CP pè mí, wọ́n ní kí àwa àtàwọn civil defence kí gbogbo wa wá fún meeting.
Èmi náà máa lọ fún meeting.
Tẹ́ bá ṣe kí ẹ̀yin ni mo wá bá sọ̀rọ̀ o.
Mo máa lọ fún meeting yẹn sí.
Torí gbogbo tó dẹ̀ ṣẹlẹ̀ sí mi ń sìn kò yé mi o.
Gbogbo àwọn boys náà làbá wá fún kan fún. Ó mọ̀ pé sórí bí ẹ kí ló sọ?
Wo bí ohun tí mò ń sọ ni pé o dá mi jókòó síbi, at least àpọ́nlé tí ẹ máa wà ń bẹ̀, o ti rí pé èèyàn wà ń bí wá ṣáà ti ẹ̀ cut.
Alright, ó yé mi. Èpè mi náà wà lọ́fíìsì tí mo ṣẹ̀fẹ̀ máa kúrò gan ni.
Ohun tí mò ń sọ ni pé ọmọ mi, ẹni tí mo ní kókó má fẹ́, wọ́n ti ń fẹ́ra wọn. Gbogbo nǹkan tí mo fi sílẹ̀ lẹ́yìn mi, wọ́n ti fẹ́ bà gbogbo ẹ̀jẹ̀ tán, àti ilé àti gbogbo ẹ̀ náà ti tà. Fóònù tí mò ń lò gan wọ́n ti ń lò ó. Ẹ̀wẹ̀ yín, ṣé èmi ló fi rẹ́rìn? Ọ̀gá ọlọ́pàá, ṣé èmi ló fi rẹ́rìn àbí? Mo ní pé nǹkan dùn mí, àbọ̀ ọgbọ́n tí mo sọ ni mo ní nǹkan tó bí mi nú. Ṣé bí wọ́n ni wọ́n á pè lọ́jọ́ sí tó lọ́ bá mi ẹgbẹ́ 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 àrẹ́sẹ̀ tó fẹ́ fẹ́ ọmọ mi, wọ́n ti fẹ́ra wọn báyìí, ilé mi wọ́n ti ta gbogbo ẹ̀, gbogbo nǹkan tí mo ní wọ́n ti fẹ́ bàjẹ́ tó ni mo ṣe fẹ́ wá rí ẹ dúrọ́pù kọ́ ìjọ.
Ok, jẹ́ kí tètè máa lọ. Mo ti ń bọ̀, honestly, mo serious.
Ṣojú ẹ̀fọ́, ṣé kò rí mi ni? Ṣé ọmọ kí wọ́n ni mò ń bá wí ni àbí kí ni túmọ̀ ogun eléyìí? Ṣé kò rí mi ni? Ṣé ọlọ́pàá? Wọ́n ti lẹ́yìn tó bá ti gbẹ́kẹ̀lé èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní òfo ni. Màá jà fúnra mi.
Ìgbà tá ń bẹ láyé ká ṣe kìràkìtà.
Fúnra mi, màá jà fúnra mi. Kò jẹ́ gbogbo nǹkan tí mo ní lè fẹ́ pa yé ẹ̀jẹ̀ lójú lẹ́yìn mi.
Bòkú bá ti kú ojú ọ̀tá ẹni mọ́ o.
Irọ́ ni, irọ́ ni, màá dájà yìí fúnra mi.
Àtúbọ̀tán ní ká máa rò lójoojúmọ́ ayé.
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. الحمد لله، الحمد لله رب العالمين. Ẹ kú jókòó yá wa.
Ẹ ṣeun àfà.
Àǹtí, ẹ kú jókòó. Lórí iṣẹ́ tí ẹ bẹ̀ mí, òun náà ni a ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ àti ṣe istikhara. Because èèyàn pé kí iṣẹ́ yẹn ni ẹ pè wá lórí ọ̀rọ̀ kan là ní iṣẹ́ lórí ẹ̀.
Ẹ ṣeun àfà.
Àbọ̀ nínú istikhara tá a ṣe, ntọ́lọ́run bá fi hàn wá ní wípé wọn ò ní problem kankan lábẹ́ ibi tí wọlé ọmọ wọn ní wàhálà kankan lórí àlọ́kọ̀ yìí, wàláhì azim.
Ẹ ṣeun àfà.
Ẹ̀yin àfa, kí wá lóde tí mi wá sí ìrọ̀kọ̀ náà?
Àìtí ìnọkọ yìí déédéé ìgbà tó bá di tí ẹni tẹ́ fẹ́ fẹ́ bá pọ́ ọmọ 40 ọdún, òun ni ẹ tó pàdé ara yín.
40 years kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Inshallah Rahman.
Àfa, ṣé ẹ mọ ọdún mi?
Na'am.
Àárín 40 ni mo máa wá. Ẹ wá ní ẹni tí mo fẹ́ fẹ́, àfi tó bá ti pé 40 ni màá tún fojú kàn. Àwọn òdùnmọ̀ wá jẹ́ ńgbà yẹn.
Àfà, ọmọ ọdún 45 ni bó ṣe wà yìí, 45 years old. Ẹ wá lọ́kọ tó máa fẹ́, ìgbà tó bá tó pọ́ ọmọ 40 years old la tó pàdé ẹ. Ẹ náà pélé obìnrin òun pẹ́ ṣú. Ìgbà wo la tó wá fẹ́ rọ́mọ 40 years old, òun ti pé 45. Àfà, ẹ dákun, ẹ ṣàánú wa.
Ẹ rí wípé níta jọ ń sọ̀rọ̀ rẹ lórí tá a gbìyànjú bẹ́ẹ̀ lọ́ni lórí ọ̀tá yóò yé èmi àti yín àtọlọ́rọ̀ gan.
Hey.
Ọlọ́run la bá lọ́rọ̀ ní istikhara tá a ṣe ìta rí nù, ṣùgbọ́n kó mọ́ jẹ̀yà lẹ́nu fún wọn àbí bà wọ́n lẹ́rù àbí bà wọ́n lọ́kàn jẹ́, èyí tí wọ́n yìí kọ́ ni yóò jẹ́ àkọ́kọ́. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí anabi fẹ́ ti gbọ́ àmọ́ sí Khadija tó jẹ́ àkọ́kọ́ fẹ́ rẹ̀, odidi ọdún 15 òun ló fi ju Anabi wa Muhammad lọ sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam.
Inú paasi wa máa sọ yìí pé ọmọ gbẹ̀yìn èèyàn láyé, Fatima tó jẹ́ ọmọ Khadija náà ló gbẹ̀yìn Anabi wa Muhammad. Ó ń túmọ̀ sí wípé tí wọ́n kọ́ ni ó jẹ́ àkọ́kọ́, kódà kọ́ ni ó sì jẹ́ kẹ́yìn. Àmọ́ tá a bá ń ṣe bẹ́ẹ̀ lọ́hùn, Ọlọ́run bá mi yóò tètè jẹ́ kí nǹkan tí wọ́n fi orí bẹ́ẹ̀ ní dèdè àkókò tí Ọlọ́run fi hàn wáyé pé yóò jẹ́ yẹn, torí pé kádàrá Ọlọ́run ọba ni.
Ọlọ́run á máa jẹ́ kọ́kọ́ tètè wá báyìí, kó tètè pogójì ọdún, bó tiẹ̀ jọ ọ̀la náà la máa rí ìta pogójì ọdún.
Àmín ya Allah. Àmín o.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa, gbàdúrà fáwọn ọmọ rẹ.
Àmín Jésù.
Gbàdúrà fáwọn ọmọ rẹ.
Àmín Jésù.
Lànà fún wọn.
Àmín.
Jésù agbára wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Arábìnrin, kí ló dé tí a kò ní ìgbàgbọ́?
Ìgbàgbọ́.
Ìgbàgbọ́ yín yóò mú yín lára dáa.
Àmín Jésù.
Òkè ìṣòro yín sì ti di pẹ̀tẹ́lẹ̀ o.
Ó ti rí.
Gbogbo nǹkan tí ẹ̀ ń wá pátápátá ó ti tẹ̀ yín lọ́wọ́. Ẹ ti pàdé ọkọ yín.
Tó ti gbọ́. Hallelujah.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé tí ọkọ yín ò bá pé ọmọ 40 ọdún, ẹ ní fi ojú kanra. Ó dìgbà tó bá pé 40 ọdún yẹn kó tó di wípé ẹ fojú kanra. Bí Ọlọ́run ti wí nìyẹn. Ègbé ni fún ẹni tí a fi rán tí kò jíṣẹ́. Ègbé sì ni ẹni tí a kò fi rán tí ó ń jíṣẹ́. Mo mọ̀ wípé ní agbára Ọlọ́run, ìgbàgbọ́ yín yóò mú yín láradá. Ẹ gbà bí Ọlọ́run ti sọ, yóò sì rí bẹ́ẹ̀.
Ẹ ṣé bàbá àdúrà.
Kí Ọlọ́run kí ó gbàdúrà yín.
Àmín Jésù.
Kí Ọlọ́run kí ó sọ òkè ìṣòro yín di pẹ̀tẹ́lẹ̀.
Àmín Jésù.
Ní agbára Ọlọ́run, bí Ọlọ́run ti wí, yóò ṣe bẹ́ẹ̀.
Ṣó ti wọ Ọlọ́run sọ.
Ẹ wò mọ́mí Àjọkẹ́, ṣe rí ní point tàdé yìí, ó ti sún mi. Èwo lógún 40 40 tí wọ́n ń pariwo? Èmi fúnra mi ti kọjá 40. Ẹ jọ, ṣé ọmọ inú mi ni mo fẹ́ fẹ́ ni? Àbí last born já mi ni mo máa fẹ́? Kò yé mi mọ́ o, I'm tired.
Àǹtí Kíkẹ́, tí n bá sọ fún yín pé kò sú èmi náà, irọ́ ni mo fi pa. Àmọ́ kinní kan wà nù wà mí, nǹkan táwọn òjíṣẹ́ Ọlọ́run bá sọ tábàwọn àáfàá, mi ò kì í fẹ́ kẹ̀yìn sí àbí lòdì sí i. Torí bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn, aráyé rọrùn ni wọ́n o, arínúróde olùmọ̀ràn ọkàn. Lẹ́yìn Ọlọ́run àwọn ló kàn, àwọn lọ́lọ́run máa ń lò fún wa. Gbogbo nǹkan bá sọ, èmi ò kì í fẹ́ kí kankan kọjá láì máa ṣe. Ẹ jẹ́ ká gba nǹkan bá wí gbọ́.
Mi ò sọ pé wọn kì í ṣe aráyé rọrùn o, àmọ́ ṣe rí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wọn ò rí sọ. Àbí tí wọ́n ní kí n máa lọ máa fẹ́ àwọn small small boys, àwọn tó jẹ́ pé gold digger ni wọ́n, wọ́n ṣe máa jẹ owó ẹ̀ tó máa yọ òun ni, wọ́n ṣe máa lù ẹ́ sẹ́jẹ̀ tó máa sá lọ náà wá. Kí wọ́n máa lọ máa tẹ̀lé wọn káàkiri kí n waste owó mi. Gbó tí ò bá wọ̀ máa lọ para mi dànù ní o.
Ẹ má ṣe yẹn, àǹtí Kíkẹ́, ẹjọ́ torí Ọlọ́run, ẹrù tìkúnlẹ̀ abiyamọ o, ẹrù tìjọ́ tó ń dẹ̀jẹ̀ sí ilé tó gbé wá sílé tẹ́ wá sílé ayé yìí, ẹjọ́ torí Ọlọ́run. Ikú kọ́ ló kàn, ikú kọ́ ló kàn o, ikú kọ́ ló kàn o. Tí náà bá dẹ̀ tán láṣọ, ẹ̀jẹ̀ onítàn lè kán náà o. Kò dẹ̀ sí nǹkan tó wà nílé ayé bó ṣe kó tóbi tó tí ò ní ní solution. Kò sí ní tó ń bọ̀ lókè tí ilé ògbà o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ yín ni o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ifá olókun asọ̀rọ̀dayọ̀, àmì tí ó gbẹ̀yìn ọ̀rọ̀, atórí ẹni tí ò sún ọ̀ sí ìwọ láwo èmi lọ́gbọ̀dì bọ́ bá ti rí ni kó wí o. Mọ́fàánú fọre mọ́fìkà fọ́ bí o. Wàá báyìí lóògèrè ta tó bá ti rú ni lójú àbílẹ̀ léèrè. Iwájú ọpọ́n ọgbọ́ àwo ní ọ, ẹ̀yìn ọpọ́n ọgbọ́ àwo ní ọ, olùmúlọ̀tún àwo ní ọlọ́kànràn ló sì àwo ní àárín ọpọ́n báyìí tọ̀run. Ilẹ̀ ẹlẹ́ ọgbọ́ ìbà rẹ pàkìtì ọgbọ́ òtún àríkọ̀ lọ́tì ọ̀ ní fata bá fẹ́ mọ́ lójú àrínà. Ifá dé àdáṣẹ. Ọ̀bàrà mìírín onípọn òjé ire. Ọ̀bàrà mìírín rèé. Ifá ní iṣu jiná tó ọmọdé wẹ̀rí. Adífá fún ìwẹ́ tí sọmọbìnrin làbàtà ìgbà tí ń wọ́kọ̀ ọ̀mọ̀ràn yàn ká ẹbọ wọn ní orú ẹbọ wọn ní ó ṣe. Ó sì gbẹ́bọ̀ ń bi òrúbọ ọ̀nà ní èpẹ́ o, ọ̀nà ní èjìn. Ẹ wá bá ní ní jẹ̀bútúre jẹ̀bútúre là bá ní lẹ́sẹ̀ ọba àrìsà. Ifá dé aláṣẹ ọ̀pẹ̀lẹ́mọ̀dé o, abiṣẹ́ wàràwàrà. Ìrì ni Ifá yín wí. Ifá sọ pé ń tẹ́ torí ẹ̀ wá ayọ̀ ni sùúrù lẹ́nu. Ifá pé torí ọkọ ọ̀mọ̀ràn lẹ́sẹ̀ wá, àmọ́ sùúrù lọ́kàn wà ń bẹ̀. Ifá sọ pọ́kọ ti dé, orí ti sọkọ rè. Àsánsán tó kù ni pé kọ́kọ́ ọ̀hún pógójì ọdún, tó bá ti pógójì ọdún wọn parí.
Àǹtí Kíkẹ́, àǹtí Kíkẹ́, orí bíbẹ́ mà kọ́ lóògùn orí fífọ́. A mà ní lóògùn ẹkún. Ẹkún tẹ̀ ń sùn òun kọ́ ló máa solve problem wa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká pọkàn pọ̀, ẹ má sunkún. Ẹ jẹ́ ká gbà wípé gbogbo ohun tó bá ṣe é ṣe ní dáadáa, Ọlọ́run á ṣe fún wa. Dáadáa lọ́lọ́run máa ń ṣe.
Mọ́mí Àjọkẹ́, ẹ ní kí n má sunkún mọ́. Kí n má sunkún mọ́ kò lè sí solution. A lọ sọ́dọ̀ wòlíì, ogun 40 inú ń pariwo. A lọ sọ́dọ̀ babaláwo, òwe 40 dandan ṣì ń gbà. Ẹ̀dẹ̀ ní kí n má sunkún mọ́.
Ẹ fẹ́ gbọ́ mi? Ṣé ẹ fẹ́ gbọ́ mi? Mo fẹ́ ká ní sùúrù pátápátá, torí pé tá a bá ń sunkún a máa ríran o. Àwọn pípù tí gbogbo wọn ń tẹnu mọ́ 40 40 40, ṣé ẹ rò pé ọ̀rọ̀ wọn ó wà coincident ni?
Èmi ò rò bẹ́ẹ̀. Torí ìkan náà ni gbogbo wọn sọ, wọn ò dẹ̀ rí solution sí i. They keep repeating the same thing.
Ọ̀gá mi, ọ̀gá mi, ẹ wò, solution will come. Ẹ wò ó, kò sí nǹkan tó tóbi tóbi tọ́bẹ̀ ò ní bù o. Kò sí nǹkan tó wà nílé ayé tó kọjá àwẹ̀ àtàdúrà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí í gbàdúrà àtàwẹ̀. Bó ṣe wù kó rí, Ọlọ́run á gbàdúrà wa. Ó dá mi lójú wípé Ọlọ́run dáadáa lọ́lọ́run tá à ń sìn. Kò ní dójú àdúrà tiwa. Ẹ má sunkún mọ́. A nílògùn ẹkún o. Bẹ́kún wa bá pẹ́ dalẹ̀, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ọ̀gá mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bí wòlíì bá sọ, tí àfà sọ, tí babaláwo sọ, èyí tọ́lọ́run bá sọ, mo gbà wípé ó ju tèèyàn lọ. Àdúrà ni màá gbà ó, oògùn kan ò lè lé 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 kó jàdúrà lọ.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Arábìnrin, ẹ kú àdúrà.
Ẹ ṣé, pásítọ̀.
Ọlọ́run ti gbọ́ àdúrà yín. Ẹ ti ní ọkọ.
Màá dúpẹ́ o, torí bẹ́ẹ̀ ni wọ́n ń sọ fún mi, gbogbo ẹ̀ ló ń sọ fún mi pé mo ti lọ́kọ. Mi ì dẹ̀ tí ìrọ̀kọ ọ̀hún, torí wọ́n ní tọkọ náà bá pé 40 years old pé mi ní fojú kan. Bí lè ṣe ń wò mí yìí, 45 years old ni mí. Báwo mo wá ṣe fẹ́ ṣe yẹn?
Òótọ́ lọ̀rọ̀ tí wọ́n ń sọ. Ẹ̀yin ni kẹ́ ẹ wá ní àròjinlẹ̀, kẹ́ ẹ wò ó pé ọmọ wo lẹ̀ ń pè ní ọkọ mi, ọkọ mi, ọkọ mi láti kékeré.
Má ṣe yín o, ṣùgbọ́n má ṣe yín o, tó bá ṣe yín mi ní fẹ́ mú o. Ọkọ mi ìyá.
Ah, ọ̀rẹ́, ó máa ṣe okú tọ́jú ọmọ ẹ.
Wo, in fact.
Ṣé kò kì í ṣá?
Ah, tó bá ti rí mi ìyàwó ẹ̀ kò lè ké mọ́.
Ó yá, gbé wá, jẹ́ kí n sáré fún lọ́yàn.
Lọ jókòó, má gbé fún mi. Pásítọ̀, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́ jọ̀hún.
Òun ni, òun ni, nítorí pé ọmọdé yìí tí ẹ̀ ń pè ní ọkọ mi, ó ti dá májẹ̀mú kó tó kúrò lọ́rùn pé ẹnikẹ́ni nínú obìnrin àkọ́kọ́ tó bá pe òun ní ọkọ mi, òun lòun ó fi ṣe ìyàwó.
Lọ́nà wo, pásítọ̀? Báwo ló ṣe jọra wọn? Ọmọ tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, bá ṣe wà yìí, ọmọ ọdún 7 sí ọmọ ọdún 8 ni. Báwo ló ṣe wá click?
Ó click, ó click. Ṣe rí ìdí nìyí tí a fi máa ń rí ọmọ 25 years, ọmọ ọdún 25 tó fẹ́ màmá 75. Bákan náà la tún máa ń rí bàbá arúgbó tó ń ṣí géètì fún ọ̀dọ́mọdé, ọmọ kékeré jòjòló tó jólówó, nítorí pé wọ́n ti dá májẹ̀mú láti òde ọ̀run pé táwọn bá ti délé ayé o, ọ̀dọ́mọdé yìí làwọn máa ṣílẹ̀kùn fún. Tí ọmọ náà ò bá dẹ̀ tí ì dàgbà, irú àwọn bàbá bẹ́ẹ̀ ò ní kú. Tó bá wá ń ṣọ́ ọmọ yìí tó ń ṣí géètì fún, ó lè má ní oògùn, ó lè má níbọn, ó lè má ládàá, ó lè má ní nǹkan kan, olè ò ní wọlé, nǹkan kan ò ní ṣẹlẹ̀ sírú ọmọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n níjọ́ tí ọmọ náà bá jẹun yó tán, tó wò sùnsùn, tó perú bàbá náà ní wèrè, tó lé dànù, tó ní kó bá bó ṣe ń ṣe lọ, àwa lọ fowó gba mọ̀pó, ó ṣeé ṣe kó jẹ́ pé ọjọ́ náà ló máa kú. Ìdí nìyí tí ẹ fi gbọ́dọ̀ wá ọmọkùnrin náà rí kẹ́ ẹ fi ṣọkọ. Ẹ dúró tí ó fi dàgbà, tí ó fi tó ọkọ yín ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ lè má dọlọ́mọ láyé o.
Ọlọ́run ọba ẹ̀rí o,
Okùn ayé tá a fi ń dèrà wa láìmọ̀ bá a ṣe ń gbéra wa wọnú ogun, èyí lẹ ó fi mọ̀ o bá ó ṣe máa ṣọ́ra wa okùn ayé.
Ah, Jíbọ́lá, kí ló ṣe ẹ́? Kí ni? Ẹ gbọ́ mi, ẹ bá ọmọ yìí ṣe gbóná torí ọlọ́. Jíbọ́lá, Jíbọ́lá, ó yá dìde dìde, jẹ́ ká máa lọ sí hospital. Dìde, dìde. Ah, tèmi bá mi, ta mo fẹ́ pè? Ẹ ah, Jíbọ́lá ò lè ṣàánú mi nítorí ọlọ́, ta mo fẹ́ pè? Jíbọ́lá, ó yá, ó yá, dìde, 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 dìde o. Ẹ gbà mí o, tá Jíbọ́lá ò lè ṣàánú mi. Ah, ẹ. Bàbá Kàsálí, ọ̀rẹ́ mi dá.
Ọ̀rẹ́ yín bọ̀, àwọn náà ní kémi tètè máa bọ̀, àwọn náà máa tó débi báyìí. Wọ́n ní kí n sọ fún yín pé kẹ́ ẹ fọkàn balẹ̀, kò sí nǹkan kan tó máa ṣe Ajíbọ́lá lágbára Ọlọ́run. Ntọ́ ní kí n gbé fún yín kankan ni. Ajíbọ́lá ńkọ́? Ẹ kò sí tó máa ṣe, ẹ fọkàn yín balẹ̀. Ọmọ ọwọ́ kan ò ní kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ kan ò ní kú lójú ẹsẹ̀, ẹ ikú kan ò ní pẹ́ta lójú ran. Kò sí tó máa ṣe Jíbọ́lá. Ọ̀ọ̀ àárẹ̀ ti yá, ọ̀ọ̀ bóun rè. Ṣé bọ́ ní ṣoògùn bá a ṣe wáyé páàrí náà láàárín pẹ̀lú gbogbo ìgbìyànjú màdámù lọ, síbẹ̀síbẹ̀ náà kọ̀ náà ní gbogbo tó tún lé lọ bọ́ sí.
Ẹ Bàkàsálí, ẹ dúró náà, tábà wí tẹnu ọba níbo, ṣé lóòótọ́ ni màdàmú dúró dọmọ ọdún 8 ni?
Wọn ní choice, ọmọ adúlódé náà ni.
Àwọn tó kù wá, ṣé kò séèyàn tí wọ́n lè fẹ́ mọ́ ni? Ṣé kò séèyàn tí wọ́n lè fẹ́ mọ́ ni?
Ń bọ̀ lèèyàn wá wà.
Ṣé èmi ti níyàwó ni?
Sí madam. Ẹ̀yin dà.
Èmi rèé, ṣé mo ti níyàwó ni?
Àsàlátù fún ṣe Ọlọ́run.
Ẹ dúró náà, ẹ mọ̀jà fi ṣeré o. Ọmọ ọdún 8 àti ìmọ̀ tí ó yà tó bá dàgbà o. Àwa tá a ti ya tá a fẹ́ yà láti wà ń bí o, torí tọmọ bá dàgbà tán, tọmọ bá padà lọ ya ọ̀pẹ̀bẹ́, àbọ̀ lọ padà ya dẹ̀jọ́, àbọ̀ ya dèdè rí ńdàtọ́ tí ń sọwọ́ báyìí káàkiri, tí ń sọwọ́ báyìí káàkiri. Ṣé màdàmú òdò lè dúró de mọ́? Ẹ jẹ́ kí màdàmú lè kí wọ́n try lọ́ọ̀kì wọn lára rú wa o.
Àsàlátù fún ṣe Ọlọ́run.
Wo fàṣàlátù ẹ̀ lẹ̀ fún ànábì o.
Ẹ má bínú, ọ̀rọ̀ yìí náà mo ní kí wọ́n á bá yín fún. Bí mo ṣe ń bọ̀ nísìnyí ni mo rí mọ̀dàmú bẹ̀rùn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún, tí wọ́n ń wa ẹkún mu. Kí ló ṣẹlẹ̀?
Ó dáa kórè èèyàn mọ̀ pé o, ó dáa kéèyàn ní orí tó pé o.
Kí ló?
O débi nísìn sí ìtọ́ yẹ kó gbé wà ló gbé wá, kò yẹ kó téèyàn máa dẹ̀jú báyìí, ṣé kò ní rí mú? Ṣé tó bá bàbá sàlámọ̀ kọ́ ibi jẹ́ mọ́sálásí ni.
Ẹgbẹ́ tá ń sálámọ̀ sí tẹ́ ẹ̀ dáhùn sálámọ̀ nǹkan. Kí ló ṣẹlẹ̀?
Tó ọpọlọ rẹ ò pé rárá ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí tù sí ni, kí tù sí ni, kí tù sí ni.
Máa wí, máa wí, rédíò asọ̀rọ̀ mọ́ gbèsè. Kí ló ṣẹlẹ̀?
Jọ ṣé inú ilé ẹ̀kọ́ ni wọ́n ń gbé ni? Àbí wọ́n fúnra rẹ̀ ò mọ̀ pé madam ní ṣòro ọkùnrin dé? Àbí ṣòro ọlọ́kọ dé gbogbo akọ́lajọ mọ̀ fún madam? Ṣé kò tó pa wọ́n lẹ́kún?
Ẹ̀yin tó wá lè tó ń tẹ kọ́mọ kónú kànga ò tó ń tẹ̀yàn lè mọ̀ sunkún sí i tí gbogbo àná bá kú inú kòtò náà sálà ń lọ.
Ẹ mọ gbọ́rọ̀ nu.
Ẹ wọ bẹ́ẹ̀ mi ṣe wà yìí, tó bá jẹ́ pọ̀rọ̀ ọlọ́kọ́dé ni kò tí wọ́n ń wá lọ sóko tó ń bẹ lápò sòkòtò ń hàn yín.
Ta ni?
Èmi náà re ìmọ̀ dàbòlẹ̀ ẹ̀sìn re, mò ń gbéra bí ajá sísì, mo ya wèrè gan nínú inside life yìí, ìsọ ayé mi o.
Ní kí ni? Ó mà ṣe o.
Sálíù, orí ẹ ti burú gan o. Àbí ṣé torí bó ṣe rí gàǹdò gàǹdò, torí gàǹdò gàǹdò ní gbé ọ nínú?
Kí ló rí? Kí ni?
Àti ẹ́ńjìn wo ní bẹ́ẹ̀nù rẹ gangan tó fẹ́ fi rọ́ọ̀nù màdàmú? Àbó yá wèrè ni?
Èmi
Ẹ fẹ́ fi ra rẹ, fẹ́ mọ̀ fi wéru wa ni? Sọ fẹ́ mọ̀ fi wéru wa ni?
dúró sọ dáa tó mi ni. You fine pass me.
Mo gbé
Do you fine pass me?
Sálíù, wàláì mo fáìn jọ lọ.
Eh?
Kàábà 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 ìmọ̀ bí tí kàábà kọjú sí kàábà, kàábà mo fáìn jọ lọ.
Kàbá ta ni? Gbẹ́dẹ̀ sọ ma wẹ́sì kàbá tí ó ma wẹ́sì kàbá oní kàbá jáde. Ìwọ fẹ́ you fine pass me.
Ó yà wèrè ẹ bá sí torí pé mo
Olórí burúkú traditional head tó ṣe rúmú ká fùbí lógo ọ̀ndà ó sì èrè sá.
orí ẹ ó yà wèrè.
Ṣé ìwọ ò rí pé bẹ́ẹ̀ mi bá dúró báyìí tí mo yan lọ, tí mo gbéra tán, tí mo ka túwọ́kìs, tí mo tún padà báyìí, tí mo tún ṣe báyìí, tí mo tún báyìí, èmi ni wọ́n mú kí wọ́n tó mú òwèrè sí ọ.
Òpònú dídìrín yẹn ní máa sọ pé tó ń bá ga àwọn ọmọ kiri àwọn lágùntà sọ lò, àwa gan akúrú ta sọ bá jọ gbà ní wa.
Tani kẹnu ajá bọ́ Ìwọ yìí.
Tí ọba lọ dùn ọ̀tá sọ lò, èmi gan kúrú mọ́tà sọ aṣọ fẹ́yìn lára mi pa.
Pẹ̀lú bójú ẹsẹ̀ pọ́n yìí, pẹ̀lú bójú ẹsẹ̀ pọ́n tó ń fọ́ tọ́ yìí.
Láyé ẹ̀ má sọ bẹ́ẹ̀.
Àbọ̀ ya wèrè ni.
Láyé ẹ̀ má sọ bẹ́ẹ̀.
Ìwọ náà mọ̀ sọ bá fún mọ́.
Má sọ bẹ́ẹ̀ sí mi mọ́.
Ẹ wo bójú ẹ̀ wèrè ṣe pọ́n bí ẹ̀yẹ náà.
Ẹ dákun, kí ló ń ṣe yín lórí báyìí? Gbogbo ariwo tẹ́ ń pa yìí tí màdàmú bá gbọ́ ńkọ́? Àbí ẹ̀ ṣe wà bí ẹni tó ní làákàyè yìí? Ọ̀rọ̀ tó ń polóko lẹ́kún òun làparò fi ń ṣẹ̀rírí.
Ẹgbẹ́nu wèrè sọ́hùn. Ẹgbẹ́ ẹ má advice wa, ẹ̀yin gan dáadáa tí ń bẹ́lẹ̀ ilẹ̀, ẹ̀yin lè kọ́ ẹ dáadáa tí ń bẹ́lẹ̀ ilẹ̀. Wọ́n jẹ́ pé mo ṣe propose tí mo propose tẹ́gbẹ́ support ẹ̀ ni ẹjọ́ ṣé kò tí ní lọ ṣé kò tí ní bọ́ sí lọ́rùn?
Mo lè sọpọ́tì wèrè àwọn nílàáká lórí wọn lè sọpọ́tì wèrè.
Wọ́n ní làákàyè ságbàlagbà gidi làwọn náà ni.
Ẹ̀yin náà awúdà ìwì ẹ̀ṣẹ̀ mú bí mùsù ẹ̀ṣẹ̀ títa kété bí ṣọ́ọ̀ṣì oko ibi tí àbọ̀rọ̀ lọ ẹ̀ ń mọ́rọ̀ lọ bẹ̀ ẹ̀ ń
Wọ́n máa gbogbo irùngbọ̀n tẹ́ kó sẹ́nu yìí, gbogbo irùngbọ̀n tẹ́ kó sẹ́nu yìí, ẹni tó bá rí yín wọ́n rò pé bóyá bẹ́ẹ̀ náà lẹ ti dàgbà, pé bàbá ti wọ 80 àbí bàbá ti wọ 70 ni.
bí búrọ́ọ̀ṣì aláago.
Kì í ṣe pé tọ́ ẹ pé sí ọlọ́pàá lẹ́ ń ṣe, ẹ mọ̀ fa gbogbo ẹ̀ tí ọmọ funfun, tí ọmọ dán ni.
You gotta clean up.
Ẹ lè dàgbà, mélòó lẹ fi jù wá lọ gan?
Ẹ gan.
Ọ̀rọ̀ yín ò lè ọ̀rọ̀ yín ò lè jọ mí lójú.
How old are you gangan?
Àwọn tó mú yín láti kó wá sílẹ̀ yìí, mi ò ń ṣẹgbẹ́ wọn. Àwọn ẹ̀gbọ́n yín àgbà tó wà kó tó kọ̀ yín rárá, mi ò ń ṣẹgbẹ́ wọn rárá.
Brakasali, Brakasali, mọ́nà wọn, mọ́nà wọn, mọ́nà wọn, mọ́nà wọn, ẹ filẹ̀.
Bàkàtà máa bá yín wò gan ni o, máa bá yín wò gidi ni o.
Máa mú yín wá bẹ̀.
Máa bá
Brakasali,
Wọlé làwọn àrà tẹ̀lé yín wá bẹ̀.
ìwọlé máa bá yín wò gan,
Brakasali, action, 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 báwọn jà, báwọn jà, mọ́rí fásì, mọ́rí fásì.
máa bá yín, máa bá yín wò, máa bá yín wò, máa bá yín wò gidi ni.
Èmi ò jà, èmi ò jà.
Doctor, kò fẹ́ yé mi mọ́ o. Láti bí ọ̀sẹ̀ kan, ẹlẹ́yìn treat typhoid ẹ̀rẹ̀ tí treat ẹ̀ tán, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ẹni sùúrù, madam, ó ti ń response to treatment. Ah, tó bá jẹ́ pé wà ń bí ńgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá ni, nǹkan tẹ́ ń sọ ẹ̀kọ́ lè máa sọ. He's responding.
Okay then, ẹ ṣáàjò ẹ bá wa put more effort kó lè get better, ẹ jọ̀ọ́.
We care, only God heals.
I know. Ẹ bá mi tú ẹ tún kẹ́ ẹ̀ mọ́.
Ọlọ́run á fún wa ṣe. He's responding, I can assure you of that.
Ọ̀dà. Èló lè wọ́ ẹ̀ kí n lè sọ?
Ah, ó dìgbà tá a bá parí treatment ká tó mọ iye tí ó máa jẹ́. Just drop something in the interim.
Okay, can I drop it?
No, cashier lè máa lọ sanwó fún ma.
Okay then. Ẹ ṣé gan. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ jọ̀ọ́ ẹ bá mi tún fọwọ́ sí díẹ̀ o.
God bless you. Ọlọ́run á fún wa tọ́jú. Ọlọ́run á fún wa tọ́jú. Ẹ fọkàn balẹ̀, ṣẹ́ gbọ́.
Ẹ ṣé gan. Yes sir.
Ẹ lẹ́.
Jíbọ́lá, báwo ló tún ṣe ń ṣe báyìí? Owó lílé tí ò sí mọ́ yìí ẹ́.
Ẹ kú tọ́jú wa.
Nọ́ọ̀sì, mo lè tún ti rógùn náà sí. Mo ti sọ fún dókítà pé kò sówó kankan lọ́wọ́ mi tí mo fẹ́ fi rògùn.
Madam, ẹ ní problem kankan. Ọ̀rẹ́ yín ti wá clear gbogbo bills yín. Even wọ́n ti sanwó oògùn tán prescribe fún yín. Ṣé gbọ́ mà?
Ah, Kíkẹ́, Kíkẹ́, ó mà ní rí dààmú láyé ẹ̀. Ọlọ́run á bá mi dùn ẹ́ nínú. Jíbọ́lá, ṣó ń gbọ́? Ṣó ń gbọ́? Wọ́n ní ìyàwó ẹ̀ tí wá clear gbogbo bills wa. Jọ nítorí Ọlọ́run, ọkọ mi, mo dárayá. Ṣó ti gbọ́? Jọ nítorí Ọlọ́run. Ah, Kíkẹ́, gbogbo ibi tó bá ń dé báyìí wọ́n máa wá láàánú ní lágbára Ọlọ́run. Ògùn ní rí dààmú lórí ọmọ o. Gbogbo nǹkan tó ń fẹ́ bẹ̀rẹ̀ lọ́mọ bá mi ṣe fún ẹ. Jíbọ́lá. Ah, ọ̀rẹ́ mi, ó ṣe gan-an ni o, a dúpẹ́ lọ́wọ́ náà.
Báwo ni? Ṣàlàáfíà ni. Báwo ni? Ṣáàrẹ̀ ti yá. Ah, Olúwa ṣe o. Báwo ni ẹ ń sìn?
8 years old.
8 years pé tí ó máa tó dàgbà.
Àbí o.
Tó bá ti dàgbà kájọ wá fẹ́ ra wa. Ẹ ṣé wọ́n ti clear bills yà?
Ah, bàbá Kàsálẹ̀ ti clear gbogbo ẹ̀ pátápátá.
Kò sí problem.
Ó ṣe é.
Ilé lẹ̀ lọ náà. Ó yẹ kí n gbé yín.
Ó ṣe jàre. O ṣòtìrì ní ìyàwó ẹ̀ ti dé, má ṣòjòjò ẹ́. Ẹ wọlé wọlé wọlé.
Ìwọ ló sọ. In fact, wo, Ọlọ́run á ṣàbà mi sàn rí fún ẹ, Ọlọ́run bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ó ti tó. Kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ ni wá náà, a máa ríre bára wa ṣe.
Àmín, àmín Jésù.
Mo fẹ́ kó fi gbogbo ọpẹ́ yẹn sílẹ̀. Ó ní ọ̀rọ̀ pàtàkì kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ẹ sọ, jẹ́ kí n gbọ́.
Ó ní nǹkan kan tí mo fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀.
Kí ló fẹ́ tọrọ lọ́wọ́ mi? Gbogbo nǹkan ló fi jù mí lọ náà. Èyí owó rèé, ó ní jù mí lọ. Èèyàn ó mọ̀ jù mí lọ. In fact, mo fẹ́ lè sọ pé wọ̀gàn ló kúkú ń bèmí àtọmọ mi. So kí wàá ló wá fẹ́ béèrè?
Nǹkan tó ní yẹn, èmi ò ní.
Tí mo ní tí wọ́n ò ní. Ẹ sọ, jẹ́ kí n gbọ́.
Ìwọ náà ṣàmọ̀ pé ó ti tó gbà díẹ̀ tí mo ti ń tọrọ fún ọkọ lọ́wọ́ Ọlọ́run.
Mo mọ̀, mo dẹ̀ nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run máa ṣe lè tó dáa fún wọn náà lágbára Ọlọ́run.
Àmín. Gbogbo ibi tí mo dẹ̀ ti lọ ń gbàdúrà pátápátá náà ń fi yé mi pé ọmọ kékeré kan tí mo ti ń gbé látìgbà tó wà ní kékeré, ọmọkùnrin tí mo máa ń pè ní ọkọ mi, ọkọ mi, pé ọmọ náà ti dá májẹ̀mú pé ẹni tó bá kọ́kọ́ pè òun ní ọkọ mi láyé ní obìnrin ló máa fi ṣèyàwó. Lóòótọ́ ibi tí mo dẹ̀ ń lọ, nǹkan tó ń sọ fún mi nìyẹn. Nígbà tí màá wò sáà, mo rí i pé Jíbọ́lá ni ọmọ tí wọ́n sọ.
Jíbọ́lá ọmọ tèmi. Oh God, kí lè tó wá láìkì àwàdà báyìí náà? Ọjọ́ ló wá join àwọn tó ń ṣe kínní tí wọn náà wá bá wọn dápàrà báyìí. Jíbọ́lá ọmọ tèmi, ọmọ tí mo bí sí ẹ lọ́wọ́. Jọ ń torí ọlọmọ fọwọ́dà ṣe yẹ̀yẹ́ jàre.
Mi ì ṣeré. Wọ́n ní tí mi bá fẹ́ Jíbọ́lá, mi ì ní lọ́kọ láyé débi tí màá ti bímọ.
Tó bá ní lọ́kọ láyé ni kò yá má lọ́kọ. Kí ló ṣe é? Jíbọ́lá tèmi. Ọmọ tẹ́ pọ̀ owó ẹ̀ báyìí ni mo bí sí. Kí ló mì gan-an? Ókè. Torí ẹ̀ lọ́wọ́ kò fi ń tọ́jú wa láti jọjọ́ ìyá mi. Lọ́wọ́ kò fi ń fún wa lówó, àbí? Mi ìmọ̀ pọ̀ rẹ̀ rẹ́rìn rẹ́rìn mi ẹ̀. Tí mo bá tó pé o láìkì mi lọ́wọ́ kò fi ń tọ́jú èmi àtọmọ mi. Àṣé òṣì tó fẹ́ ṣe ni. Wò wá gbọ́ o, tó bá ti mọ̀, ó ti ya wèrè, ṣó ti gbọ́? Ó gbowó òṣì ẹ̀.
Àpàdà ṣáìdá kò ní bá wa o. Àpàdà ṣáìdá kò ní bá wa.
Arábìnrin.
Kí ló ṣẹlẹ̀? Kí tó ń tẹ̀lé mi káàkiri? Kí ló dé?
Kí ló dé tó ń ní mi lára? Mi ò rí bí kankan wọ̀. Mi ò róde ọ̀run wọ̀. Ara dẹ̀ ní mi káàkiri. Mo mọ̀ pé mo ti ṣàṣemáṣe lóòótọ́ nígbà tí mo wà lóde ayé. Mo ṣe oògùn owó. Mo dẹ̀mí àwọn èèyàn légbodò. Gbogbo tí mo fowó ọ̀hún ṣe lẹ́yìn mi gbogbo ẹ̀ ti bàjẹ́. Ìyàwó tí mo fẹ́ tí mo náwó lé lórí inú àkéte àìsàn ló wà báyìí. Látàrí wípé mo fún ẹ ní nǹkan ò gbà lọ́wọ́ mi. Jọ̀ọ́ má bínú sí mi. Gbogbo tí mo ti ṣe fún ẹ, mo fẹ́ kó o má bínú sí mi torí ara ni mi, kò síbi tí mo fẹ́ wọ̀. Àfi tó o bá dáríjì mi, tó tiẹ̀ gba nǹkan kan lọ́wọ́ mi àbò sọ nǹkan kan fún mi, òun ló lè jẹ́ kálàáfíà dé bá mi. Jọ̀ọ́, torí gbogbo bó ṣe ń hùwà, ó ń jọ bẹ́ẹ̀ ni pé ìkà ni ẹ nì. Ó ń hùwà bí ìkà ni, jọ̀ọ́.
Jọ báwo ni mo ṣe jẹ́ ká? Àbí ìwọ gangan nìkà? Ìwọ nìkà tó ń pa ọmọ kéékèèké lẹ́kúnjayé. Àmọ́ kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀. Tí ò bá ń ṣe àwọn ọmọ lójú kòkòrò tó jẹ́ pé olè ni wọ́n tí wọn ò ní ìfọ̀kànbalẹ̀ tó ń pa lẹ́kúnjayé. Ọmọkùnrin, kúrò níwájú mi. Ní orúkọ Jésù.
Ara.
Olúwa mi, bóò ni?
Kò gbà ó. Ó tún tọ́ sókè báyìí, ó forí gbà.
Kò gbà. Olúwa mi, ṣe rọrọ tó wà lẹ́yìn torí bó ṣe kọjú sí wa ló jẹ́ káwa náà máa rò bẹ́ẹ̀. Abiyamọ gidi, abiyamọ tòótọ́ kan kò lè gbárù nǹkan bẹ́ẹ̀, ó ṣòro gbà.
Ẹ wo bàbá, èmi náà mọ̀ kó ṣòro. Ṣé mi náà lè gbàrú ẹ ni? Ẹ wo, ẹnu tì mí, mi ò lè sọ. Ẹnu mi wúwo, ojú tì mí gan. Àmọ́ mi ò ní choice ni. Ẹ wo bàbá, at this point, ó ti sún mi, mi ò ṣe mọ́.
Kólúkálukú máa lọ́lọ́ ẹ̀ kí n gba kádàrá pé bí Ọlọ́run ṣe dá mi lélẹ̀. Tó bá ti jẹ́ kíkú ni kíkú náà ni kí ọkẹ́ fi mí sílẹ̀.
Ẹ olúwa mi, irọ́ ni, ẹ̀yin kì yóò kíkú kan bí kò ṣe yíyẹ. Ẹ wo, tí ìṣòro bá ti dé, tá a ti mọ ibi tí ìṣòro ti wá, bá a ṣe yanjú ẹ̀ lókùn tá a máa wá. Bẹ́ẹ̀ ni tó rẹrù sórí, tó bá ti mọ ibi tó ń rẹrù lọ, ọrùn kì í wọ̀ mọ́. Olúwa mi, èmi ní àkíyèsí kan tí mo fẹ́ pè é sí.
Àríró eléyìí rí, ẹ̀rù la fi ń dá bara wa. Ọ̀rọ̀ òsì ní tóbi títí ká fọ̀bẹ bú o, ẹnu iná là á fi sọ. Ṣe rí ẹ̀fọ̀kàrà yín balẹ̀. Àdìtú là á dirú, àdìtú là á diyọ̀. Béèyàn kan bá wá dirú tó diyọ̀ lọ́jà, ẹnìkan ní òtù. Ẹ̀fọ̀kàrà yín balẹ̀. Ọ̀rọ̀ kọ́ tiẹ̀ o, bóun náà bá sì dàgbà yóò rí ìyàwó tiẹ̀, ó sì ní fọ́mọ kéléje mọ́. Bó ti rí nù.
Ṣé pé mi ò ní fẹ́ Jíbọ́lá mọ́?
Bẹ́ẹ̀ ni.
Ó lè dá yín lójú pé màá rọkọ fẹ́?
Bó ọ̀bà rọ́kọ fẹ́, pàjá fún mi ń sì jẹ́.
Ẹ wò, olúwa mi, ẹ wò, ṣé ẹ rí tí ìyá gbogbo bá ti bá yín sọ, ẹ gbà bẹ́ẹ̀ ni o. Lẹ́yìn Ọlọ́run, ànábì ló kàn, lẹ́yìn ìyá gbogbo, àwọn orúnmọlẹ̀ ló kàn. Ntọ́ bá já ti ní ẹ̀sìn tẹ́ bá ti ṣe, ọ̀rọ̀ ti yanjú.
Ẹ fọkàn ara yín balẹ̀ gẹ́gẹ́ bí mo ti wí, kò séwu. Ibi tí wọ́n ti ń dè ni wọ́n ń pè ń gbédè, ibi wọ́n ti ń tu ibẹ̀ ni wọ́n ń pè ń túdè. Bẹ́yàn kan bá wá dirú tó diyọ̀, ẹnìkan ní òtù. Ẹ fọkàn balẹ̀ gẹ́gẹ́ bí mo ti wí. Ẹ ìrànlọ́wọ́ kan lẹ́ẹ̀kan sí fún mi. Ṣé mo lè rí ìyá ọmọ? Tí ìyá ọ̀rẹ́ mi kó o rò ó. Bàbá ní ká ro dúdùn fún a ọ̀rá dé egun. Tí ẹ wo ibi tí wà àtọ̀rẹ́ rẹ ti jọ ń bá bọ̀, wà tíjọ́ tẹ́ ẹ ti wà. Dákun dábọ̀ fìyè dínú, má bínú. Sórí ẹ ìjímèrè ò ní fojú kalápín ní kí tinú rẹ̀ ọmọ tán. Bẹ́ẹ̀ ni bóòrí bá fojú kún òrùn, ó ṣetán àti yọ gẹ́rẹ́gẹ́ ni. Dákun, má bínú.
Irú ẹ̀bẹ̀ wo gan-an lẹ ń bẹ̀ mí báyìí? Ṣé kí wá ranjú mi kalẹ̀ kí tálùbọ̀ kókó wọ̀ ni? Àbí kí wọ́n jẹ́ kí ọ̀rẹ́ wèrè kan kó wá ba ayé ọmọ jẹ́ fún mi? Etí wo gan ló ń bá ní gbọ́? Ipe ọ̀rẹ́ ti tèmi. Kó wá máa sọ pé òun fẹ́ fẹ́ ọmọ ti tèmi. Màmá mi ò lè gbà o, mi ò lè jẹ́ kọ́rẹ́ wèrè kan kó wá ba ayé ọmọ jẹ́ o. Ah ah. Àbí ta ló ní ṣúgà mọ́ mi òfò? Tó wá yẹ pé ọmọ ti tèmi ló fẹ́ fi renew owó ti tiẹ̀.
Ah, rárá o, ọ̀rọ̀ yóò rí bó o ṣe mú un o. Sórí n tó mú mi tí mo fi dìde tí mo fi wá, kọ́rọ̀ yóò lè látúnṣe náà ni. Àgbàlagbà isá wà lọ́jà kò rí ọmọ tuntun ó wọ́. Bàbá sì torí iṣu jẹpo, ó yẹ ká torí epo jẹṣu o. Sórí fọkànbalẹ̀, kò sí nǹkan kan tí ó sọ ọmọ rẹ̀. Ọmọ ìtọ́wọ́ oníkọlà kú fínígádá báyìí ńlá díẹ̀ tó kó ìmọ̀ bọ̀. Kò sí ní tí ó sọ ọmọ rẹ̀. Ṣó ti gbọ́?
Ẹ màmá, kí wàá lè wá fẹ́ jẹ́ kí n ṣe gan báyìí?
Á yàgbá fọmọ rẹ̀, àtọ̀rẹ́ rẹ̀ ni.
Ẹ fẹ́ yàgbá?
Bẹ́ẹ̀ ni, tá a bá ti yàgbá fún ọ tán, nígbà tọmọ rẹ bá dàgbà tó tó bí ní, yóò níyàwó tiẹ̀, ọ̀rẹ́ rẹ náà sì wọkọ tiẹ̀ síwájú ló bá tán. Bá yín lónìí o, igba mọlẹ̀ ojú kò sì bá yín lónìí o, ọ̀tàlénírínwó orúnmọlẹ̀ tó jẹ́ tàrí ọ̀run gbangba ìbá yín lónìí o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọ́fọ́yẹrí alápòkà mo ṣèbà rẹ o, torórí rẹ la ti ṣohun gbogbo. A fẹ́ yagbá fún Kíkẹ́ lọ́mọ àti Jíbọ́lá lónìí o. Ọbàtálá Ọbàtásà, ọba takuntakun tí bá wọn gbòde ìrànjẹ́, mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun, àfúnní nígbà fáìní ọ̀sẹ̀ nìkan dígbẹ́ ní kọ́ ọ̀yàn tó ní kálukú fún o, kí kálukú ọ̀rọ̀ náà gbégbá o, kí wọ́n rí bá ti ṣe o, torí pé sáré títí orí yín ò sáré ẹgbà kọ̀rọ̀ rìn títí orí yín ò gbà kọ̀rọ̀. Òdífá fún Ọ̀rúnmìlà níjọ́ tẹ̀sù lọ fẹjọ́ ẹ̀sán àwọn àjẹ́, wọ́n wá rẹ́gùn lé wọ́n ní kó lọ bá Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà dákẹ́ kò fọhùn. Eégún lé ní kí ló dé tó fọn ìwọ Ọ̀rúnmìlà? Ọ̀rúnmìlà nítorí pé nìkan ìbéèrè ahoro lé lọ́wọ́ odi ni. Eégún lé padà lọ báwọn ìyá mi àgbà, ó lẹ́ni tẹ́ ẹ rán mi sí mọ̀lẹ́nìkan ìbéèrè ahoro lé lọ́wọ́ odi. Wọ́n ní bẹ́ẹ̀ ni lóòótọ́ ẹnìkan ìbéèrè ahoro lé lọ́wọ́ odi. Wọ́n ní kéégún ilé ó tún padà lọ bá Ọ̀rúnmìlà. Eégún ilé tún padà dọ́dọ̀ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà má sọ àkísà ó dàbora. Eégún ilé ní kí ló dé tí wọ́n Ọ̀rúnmìlà tó fi dàkísà bora? Ọ̀rúnmìlà nítorí pẹ́nìkan ìfọ̀rọ̀ àkísà bíi àtàn ni. Ó ní gbogbo ohun tó ń bá ṣe pátápátá ẹnìkan kò gbọdọ̀ fi bí òun. Olóṣó ayé ò gbọdọ̀ fi bí òun. Àjẹ́ ayé ò gbọdọ̀ fi bí òun. Ìwọ Kíkẹ́ lọmọ, gbogbo ohun tó ti ṣe nígbà ìmọ̀ ẹnìkan kò gbọdọ̀ fi bí ọmọ, kò gbọdọ̀ hun ọmọ. Iṣu sísun ihun ọ̀bẹ kò ní í hun ọ́. Ó ti rí bẹ́ẹ̀, ó ti sọ bẹ́ẹ̀. Tó Ní tolúwo tùfẹ́ ní tejùbọ̀nà ewì ayé wí dandan ní kẹ́gbọ̀rún gbà torá wuyárè kò ní wí tiẹ̀ kọ́ mọ́sẹ̀. Ó yẹ ẹyẹ ẹyẹ gbá ẹ fàyà ẹ fàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Ẹ tún pàdé mọ́ ti kú kọ́tà nǹkan o, kó ní kálukú ọmọ ṣẹlẹ̀ ayé rẹ̀ lọ ni. Tí wọ́n bá ti dàgbà ó rí ìyàwó tiẹ̀ o. Eégún ha tiẹ̀ tí ó bọ̀ ọ̀kalẹ̀ ò ní gbégun eléegun, ìwọ náà rọ̀kọ̀ tiẹ̀ o. Eégún ha tiẹ̀ tí ó bọ̀ ọ̀kalẹ̀ ò ní gbégun ológun. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Ọ̀yá ẹ máa lọ. Ó ti rí bẹ́ẹ̀. Ẹ máa mú lọ, ẹ máa mú lọ. Bẹ́ẹ̀ bá ti wá dójú ọ̀nà ẹ jù nù. Ẹ jù nù. Ojú ọ̀nà ní ká ẹ jù.
Ẹ fílẹ̀, fílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run ni, dáríjì mi gbogbo àṣìṣe mi pátá. Please, I beg of you. Kíkẹ́lọ́mọ, will you marry me? Please don't say no, please.
Are you kidding me? You did all this because of this?
Kíkẹ́lọ́mọ, you deserve more.
Yes, yes. Thank you.
Ayé kojú bó òkun òkú àti tú. Bí òkun ayé kọ́ ní lẹ́sẹ̀ òkú àti yọ. Òkun ayé, òkun ayé rẹ̀ o.
Bá a bá rọ́ lọ́rọ̀ ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ làádà dábàgọ̀ Ọ̀rúnmìlà bàbá bẹ́ẹ̀ lẹ́yẹ múlẹ̀ lágbẹ̀dẹ. Máa bá yín múlẹ̀ lẹ́yẹ, máa bá yín múlẹ̀ lẹ́yẹ, máa bá yín múlẹ̀ ẹ má dà mí o, máa bá yín múlẹ̀ lẹ́yẹ.
Ìtàkùn lóbìnrin pàwọlẹ̀ òkun ayé. Ayé kojú bó òkun òkú àti tú. Bí òkun ayé kọ́ ní lẹ́sẹ̀ òkú àti yọ. Òkun ayé, òkun ayé rẹ̀ o. Ìtàkùn lóbìnrin pàwọlẹ̀ òkun ayé. Ayé kojú bó òkun òkú àti tú. Bí òkun ayé kọ́ ní lẹ́sẹ̀ òkú àti yọ. Òkun ayé, òkun ayé rẹ̀